Èyí ò kọ́ máa lọ bẹ́ẹ̀ náà. Nípa ọ̀rọ̀ rọ́bítọ̀, mo lẹ́tọ̀ọ́ kí n dá sí, kí n sọ̀rọ̀, torí pé ana udwun fa'alun min a'dha'i rọ́bítọ̀. Mo jẹ́ kan nínú ọmọ ẹgbẹ́ rọ́bítọ̀. Wà bábù rọ́bítọ̀ maftuhun daiman wa abada ala kulli man yuridu an yadkhula minhu ala al-abai hunalika liyandamma minhu ila dhalika ilayhi. Ilẹ̀kùn rọ́bítọ̀ sì sí fún anybody láti join. So kò ní criteria ju pé kó jẹ́ àfáà kó máa ń kéwú lọ, kò ní criteria ju kó jẹ́ àfáà tí ń ṣe wáàsí lọ, kò ní criteria ju kó jẹ́ àfáà tí ń ṣe kíni, tí ń kọ́ máa ń kéwú, tí ń ṣe wáàsí, tí ń ṣe ń kódà gbogbo onírànràn ìjà àfáà. Tó bá ti já àfáà táyé sì mọ̀ pé àfáà ni ọ́, bẹ̀rẹ̀ nílùú yín, lọ sí state level, lọ ságbà level, kò jù bá ń lọ. Naam, ìwé yìí orí àyàn ń kọ́ máa ń sọ wàhálà rẹ̀ ti pọ̀, èmi dá sí tí ọba kan mi o. Ẹ jẹ́ á wo ìwé ìbò ṣe gbó tó. Ẹ wo ìwé dáadáa, ẹ wo ìwé dáadáa, ẹ rí pé ó ti gbó, ó gbó débi pé kódà èmi gan tí mo mú lọ, wọn ìfẹ́ ya mi wọlé tí wọ́n ti wà writing bàbá mi rí. Ẹ wo dáadáa, writing bàbá mi rí. So mo wá fẹ́ jẹ́ rí àkọlé tí ń bẹ níbẹ̀, àkọlé tí ń bẹ bẹ́ẹ̀. Bàbá Mudirul Markaz àbísọ̀ ọlọ́wọ̀rọ̀, bàbá yẹn mọ nǹkan púpọ̀ ń pọ̀ ọ̀rọ̀ bítọ̀ ń yẹn sì parọ́. Nígbà ọ̀rọ̀ ìtì àdùrọ̀ àyìn sí náà ṣẹlẹ̀ tí àwọn bàbá akéwùgbà góòdù, tí àwọn bàbá rọ́bítọ̀ tí wọ́n sọ́mọ̀ wọn, bàbá Mudiru ń sọ wípé ìtàádù ti wáyìn sí náà ti wà tẹ́lẹ̀ lọ́ndà ara bítà. Mo wá rí pé mo wá túlé, máa rí pé òótọ́ ni. Mo ti ń wáwé ilé ìsìn, ó ti pẹ́. Bọ̀ọ̀dá mi al-Ustaz Musa Abdulrahim Abdulnafi, ọlọ́run bá ń ṣe dáadáa fún olóòṣẹ̀, bá ń gbé ìwé ìránṣẹ́ wá ní ìsìn. Last week ló gbé wá látẹ̀kọ́, toró ń ti gbé lè kó ìwé yìí níjọ́ náà lọ́hùn, níjọ́ náà lọ́hùn. Sumratul Waizin ìní a máa pè ní a máa pè Sumratul Waizin. Wó dáadáa, Zumratul Waizin ìní a máa pè. Executive Committee of Zumratul Waizin, Western State, Nigeria, today Saturday of March 1971. Ìnínú 1971 tó wò yìí, èyí 1969 lòun so ti rí 1969. So Zumratul Waizin ní ń bẹ lábẹ́ rọ́bítọ̀, èyí tí bàbá Mùdírù ń sọ wípé ó ti wà. Àwọn bàbá wa kí ó gba góòlù kan fẹ́ ṣe ìyáwó àti tẹ̀jìdídù àǹṣítọ̀ rẹ̀ ni. So bàbá Mùdírù kì í parọ́, wallahu shahid. Ìgbà mọ́ wá ní kíní ìgbà bàbá ìparọ́ èyí 1969, 1969 ni wọ́n ṣe yìí pẹ̀lú ògùn Ọlọ́run àti àtìlẹ́yìn rẹ̀. Bàbá mi ni akọ̀wé wọn, ọ̀gbọ́n mi, bàbá mi, àwọn alága pọ̀ tí wọ́n ti jẹ níbẹ̀. Alága bàbá wa Aláàjì tí Ọlánrewájú wọ́n jẹ, tí wọ́n jẹ́ wípé bàbá wa iná kojú wọ́n jẹ, tí wọ́n jẹ́ chairman bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi, bàbá wa ájìwá yáyá, gbogbo wọn ó nílùú gbogbo bí gbogbo àwọn bàbá yẹn ti wá o. Èyí yẹ̀ wò yìí, 1969 wọ́n ṣe yìí. Rọ́bítọ̀ ọ̀ndà rọ́bítọ̀ ni o, Zumratul Waizin tí ń jẹ́ Ittihadul Waizin lónìí táwọn bàbá wa Akéwùgbàgbọ́ògùn ń ṣe ìhìyáwù àti tẹ̀gìdídù àti tẹ̀ǹṣìtù àfààìlìyàtì. So ó ti wà. So bàbá tèmi nípa nù rọ́bítọ̀. So bàbá mi ẹsẹ̀ ń tọ́ka sí rọ́bítọ̀ lábẹ́ ilé, ó ṣe lábẹ́ ilé, ó sì ṣe ní òkè láti local level to high level ni bàbá mi ti ṣe rọ́bítọ̀. So tẹ́nìkan wá jáde lóun nìkan kó ní àṣẹ rọ́bítọ̀ máa ń wù, kò sí ń tọ́jọ́, ẹnìkan ò lè sí gbọ́ adẹ́lì mingari musa ada alánáwí fàdé ìgbà àṣẹ náà. Ẹni tí ò bá ní ṣe rọ́bítọ̀ máa ń wò ni ò ní ṣe rọ́bítọ̀ mọ́. Ẹ gbọ́ mi yé, àwa o tí àwa sì ń bẹ mọ̀rkàsí nìkẹ́kọ̀ọ́ o, àti gbogbo àfáà tó bá fẹ́ ṣe rọ́bítọ̀ kó máa ṣe rọ́bítọ̀ lọ. Ẹnìkan kò lè ní kẹ́nìkan kó máa ṣe rọ́bítọ̀. So ẹni tó bá sọ pé kẹ́nìkan máa ṣe rọ́bítọ̀, òun ni ò ní ṣe rọ́bítọ̀.
Bẹ́ẹ̀ yẹn gbogbo ọba tí ẹ̀ ṣe rọ́bìtọ̀ aná Abdul Baqi, tí mo sì mọ̀ pé gbogbo àwọn àfáà wa nínú ilé àrẹ̀kí, iṣẹ́ ọwọ́ bàbá wọn rọ́bìtọ̀. Gbogbo àwọn àfáà wa nínú ilé ajíkọ, iṣẹ́ ọwọ́ bàbá wọn ni rọ́bìtọ̀. Bàbá wa àgbà nínú ilé ajíkọ, ìtàn gbé wá wípé ní gbogbo ìgbà tí Sheikh Adam máa lọ tí wọ́n máa bọ̀, àwọn ní wọ́n máa gbé àfáà wọn kiri. Ìtàn tó gbé pé ń gbò tó yá tí wọ́n kò lọ́dọ̀ àfáà wọn tí wọ́n wà lọ́dọ̀ bàbá akánbàdà, àwọn ní wọ́n tún sọ pé ẹgbà ń tá àfáà mi wí. So mo ní àkíyàtun binisba 100% li'ajli al-qawli musaiman fi qadiyatin ta'usu rabitatal a'imma wal ulama wa taniya. Gbogbo ń tọ́ bá jẹ́ mọ́ mọ́lẹ́tọ̀ rẹ̀. Ẹgbẹ́ yá ta lòun ta nígbà ń mọ́lẹ́tọ̀ ẹ̀ nítorí fún amẹ̀rí. Nígbà bá mi jẹ́ sẹ́kítìrì níjọ́ tá àfáà rẹ̀ ń jẹ́ chairman rọ́bítọ̀, bàbá Sheikh Ahmed Mahali Adédìméjì ní ẹgbẹ́ rọ́bítọ̀ wálẹ̀ wo, àwọn ni first chairman. Ọgbọ́n mi, àwọn ni kíni? Àwọn ni first chairman ní ilẹ̀ Èwó ó nìyí. Àwọn ni kíni? Àwọn ni first chairman ní ilẹ̀ Èwó, tó jẹ́ wípé lẹ́yìn wọn ni bàbá wa àgbà, bàbá wa ilé àdòdó. Tí bá ń parọ́ gba àwọn tí ń ṣe rọ́bítọ̀ ní wo kí wọ́n já mi o. Bàbá àgbà nínú ilé àdòdó ní ẹ jẹ́ chairman lẹ́yìn wọn. Lẹ́yìn títí wọn lọ́kàn bàbá tó bẹ́ mi, Sheikh Abdulrahim Abdulnafi, bàbá àgbà nínú ilé oúnjù níwọ̀ tó ní tán bàbá tèmi, àwọn àyè pariwo bàbá wa ni. Àmọ́ àmà wípé alladina yukhlisuna niyya wala yalbisuna al-haqqa bil-batili, tí wọ́n yé sì fi aṣọ rọ́bù òdodo, ya'tarifuna bifadli qimati walidina wa hum yadhkurunaha ala alsinatin dahiman wa abada. So wayamaluna arisina ala yatamazzala dhalika fi ihsanihim daima almustamir almutawasir ilayna. So bàbá mi sèyàn kéke, wallahu shahid. Àbí huwa àbí fa huwa baina àbí fa huwa àbí bó mo ṣe mọ̀ àbí bàbá mi ṣe Abdulrahimi, àfáàgbà ni, wallahi àfáà ni bàbá mi, wallahi mo tó fọ́ bá mi búra. Bí ó wà mí ohun suyókè àrídì ìwò, àfáà tó kọ́ ma ní kéwù ni bàbá mi, àfáà tó ṣe wáàsí ni bàbá mi, àfáà tó ṣe kútúbà lórí mẹ́mbàrí ni bàbá mi, àfó oníwáàsí ni bàbá mi, àfó oníjàlàbí ni bàbá mi, ọgbọ́ àfó onísúfì ni bàbá mi, ó sì ṣe súnà nílé ayé. Àbí ìfáwà àbí ó wà mí suyókè àrídì ìwò wáyá àrífò kìrámù láàlìhàmù níwọ̀n tó níta bàbá tèmi, wáyá àrífò kìrámù láàlìhàmù. So èmi ò ní búyàn, ṣùgbọ́n ń jọ yọ ó rí pé ń gbé oníta bàbá mi, gbogbo àwọn èèyàn ń fọ́n lésì. Bàbá àlífà ti ẹ̀ gbárata, wọ́n ní kò ní dáa fún bàbá rẹ̀, wájàbàtì. So àǹtí mi náà gbárata, àwọn kò ní ìdí kí n gbárata. Èmi ò máa mú fáàkì wá ni. Ọba àbúmi jù bá ń lọ yìí ní ráàyè tiẹ̀, ọ̀ ń tọ́jà mi ní mi ráàyè tiẹ̀. Kí ló ń bú mi sísí? Mo bú bàbá rẹ ni àbí mo bú ẹnìkan? So tèmi ni wípé bàbá níta bàbá mi ìsì yìí tí mo ń sọ fún ẹ, mo fi ana ọ̀háwìl mini ìlàlẹ̀ àdìl àkọ́ ìkìtàrí híyá ani òhìtọ̀ ka ilmen biman huwa abi wa man kana huwa fi ayyami ayati. Bóò ni bàbá mi ṣe rí? Ta ni bàbá mi? Ò ti rí báwọn. So nítorí ìdí èyí, àbí bàbá mi, èmi ẹ̀yìn ni, kí ni mo fẹ́ yin bàbá mi sí? La yamdahu al-miru nafsahu fi subba wala fil asa. Ní ṣe máa yin bàbá mi nígbà bá tí a yin bàbá mi, ṣé kò ní di ọ́? So nítorí pé àti á pariwo bàbá mi kẹ́ máa gbọ̀n, ìwọ wá níta bàbá tèmi, àmì mi ò ní bú ọ. Àbí bàbá mi, ó wá mi ń ṣòyó hìn àrèdè ìwọ àfàgbà nílẹ̀ ẹ̀wùn bàbá mi, one of the stakeholders while he was alive. Ó sì fi ìjà àfà lọ́lẹ̀ sílẹ̀ wò tí wọn ò lè yọ ọkọ̀ nú ilé rẹ̀ kó nú ìjà àfà nílẹ̀ wò. Al-yawm wa amsi wa gadan, lánàá, lónìí, lọ́la, walillahi alhamdu, ọpẹ́ ní fọ́lọ̀ lórí ìyún. So wàyárífù kiramun láàlìhàmù. Àmọ́ bí wọ́n ọba ma bàbá mi, tọ́ ọba mọ̀ ọgbọ́, àwọn alápẹ̀lẹ́ ní mọ́ bàbá mi, kìí sàwọn èèyàn ràkúrákù bí ìwọ náà. Nígbà tí bàbá àgbánú lóúnjú jẹ ìmáàmù tán, nígbà náà ló kù bàbá wa Alhaji wa Bilal, bàbá nínú ilé ààbò tó ní gidigbo. Gbogbo tí mo ń sọ yìí, àkọ́ ikú tàríkhíyà mawsuqun biha wa mu'tamadun alayha min masdarin mawsuqin biha.
La yatruku masdaru majalan lishakki wala liljadal, tí ò kí ń leave any miserable doubt. So tó bá wá ní nǹkan pé bóyá à ń mú àkọ́ ìkùtàrí ìyàwó ló fẹ́ máa bú mi, kò sí tó burú, èmi ò ní dán lóǹde torí pé mi ẹ̀ ráàyè ìjà. Ohun tí mo gbé kalẹ̀ ó jọjà lọ, ohun tí mo gbé kalẹ̀ ó jùjà lọ. Mo fẹ́ kọ́lé ọ̀lára bàrà, mo fẹ́ ra mọ́tò ọ̀la. Ohun tí mo gbé kalẹ̀ ó jùjà lọ. Àmọ́ àwọn ọmọdé ti pè mí, àwọn ẹlẹ́nìkan báyìí pé ìdìsáàfù èbú, ìdìsáàfù kéèyàn ó ṣépè. Bí wọ́n bá ṣépè lórí pé mo yin ṣe ká dáhùn, lórí pé mo yin bàbá àgbánulẹ̀ àrẹ̀kí, bàbá àgbánulẹ̀ nínú ilé àmì, bàbá àgbà nínú ilé gbogbo àfáwà ńlẹ̀ wo, bàbá àgbánulẹ̀ ajíkọ, kò sẹ́ni tẹ́mi eyín, kò sẹ́ni tí èsì ṣàdúrà fún níjókòó wáyé aṣàdúrà bàbá wa nínú ilé ìmọ̀rù, bàbá olùkọ́ àgbà, kò sẹ́ni táyì ṣe. Tó bá wá ló ń bú mi, tó bá jẹ́ pé mi ló ń bú o, tó dáa kọ mi o, tàbí táwọn yẹn rò pọ̀ ń bá mi wí, àkọ́kọ́ ń kọ́kọ́ wò pé ta ló bú mi, ṣé mo jẹ́ ẹni tí mo lẹ́tọ̀ọ́ kó bú? Ẹ̀kejì máa wò wípé òkè sẹ́ni tí mo lè fún lésì ni, mi ò ní fún ọ lésì. In tí n bá ṣe tí mo fi dìsáàfù ebú ni ó sọ. In tí ogbó yín bú mi tẹ́ ń rà mọ́ mi lẹ́sẹ̀ lásù anabilẹ̀ tí kúntù bí sàárì wa ìbùdá àṣìlẹ̀ àkíkọ́ tẹ̀tàrí ìyà wà in kúntù ana man kúntù bí dálìkà láàzúnà ana ní àstàyíkù mi ní ìlàlì bí dálìkà lámà wàlà zama min kibalikum lianna ma fa'altu lam yakun ma fa'alahu ma fa'ala ma fa'alahu man qad fa'alahu ma fa'ala illa akíkọ̀tẹ̀. Ẹn tó gbé àkíkọ̀ tàríyà yìí jáde kò parọ́ náà. Tó bá wá ní any contrary opinion law kana indaka hakikatun tariyatun mukhalifa wa mughayira lillati qama bi izhariha wa ibdaiha wal ilani anha ila masami an-nas fati ala ila mar'a amam maraya ayuni an-nas. Ọ wà mú tiẹ̀ wá tó dáa ju tiẹ̀ lọ, yọba á ju báyìí lọ. So kò ní ìdí ọ̀ ń dá wàhálà rẹ̀. Kí ni wàhálà ń bí pé èèyàn fi ìtàn rinlẹ̀? So èmi ò rò pé àfa Adésínà dá wàhálà rẹ̀. Tó bá jẹ́ mi ló sì rò pé mo kọ́, tó bá jẹ́ mi náà mo kọ́ gan. So kò sí pé à ń dá wàhálà lẹ̀ ń bẹ̀ tí ẹ bá ṣe pé ẹni kọ́nù ń kọ́ ọ̀kan sí mi. So isan bàbá wa Aláàjì wa Abdullateef, ọmọ akẹ́ bàbá Adédìméjì ni wọ́n, ìmọ̀ mẹ́rin wọ́n kí lọ́dọ̀ ṣe ká Mahali Adédìméjì, wọ́n tó fẹ́ wọn lọ́mọ. So àwọn náà jẹ, wọ́n jẹ chairman Rabitatul A'imma wal Ulama lónìí. Tó wá ń gbọ́ lónìí, ọmọ akéwù bàbá mi ló tó wá ń jẹ́ chairman lónìí, Alhaji wa Uzaifa Olúgbáyé Onjú òní lónìí tí n bá pa ọ́ lọ bí gbogbo àwọn tí wọ́n bẹ ní rọ́bìtọ̀. So mo ní àkíyà ọmọ akéwù bàbá mi, ọmọ bàbá mi, àbúrò rẹ̀ òun ló tó wà ń bẹ lónìí. So tí a bá wá ní òkè àṣẹ rọ́bìtọ̀ máa ń lẹ̀ wò, ìrò páwọn àfáà wa jókòó bẹ́ẹ̀, wọn ìṣòro pé wọ́n lè jókòó lórí rẹ̀, because àwa tí bàbá wa jẹ̀yà níbẹ̀, a lè gbà kí ìyá bàbá wa kan lọ Abaha Mansura, so kọ́ lọ tí ó kàn lọ bẹ́ẹ̀, àà láíláí, Ọlọ́run ní abẹ́lọ́nà ọlá rẹ̀. So ọba àlekè ọlá kò ní dá ilẹ̀ ìwóru. Ẹ̀yin ò báwùn mo fi yín kéèyàn ọmọ lọ bẹ́ẹ̀ fún gbogbo ẹ̀yin tán lẹ̀ ń bú mi, ẹ ṣé o, ẹ kú bíbú o, èmi ò mọ̀ pé ń bú mi o. So obìnrin tó anakumu obìnrin tó anakumu anatakumuna ala sọfọ àti àbí obìnrin tó anakumu talumuna, àbí bó ní ṣe gbé wá lakọ́dí obìnrin tó anakumu bikathirin, pé lọ́wọ́lọ́wọ́ tẹ́ wà báyìí wọ́n lẹ̀ ń bú mi, àbí gíní pé ẹ bẹ̀rẹ̀ sí bú mi, kí ni mo fi dìsáàfù kẹ́ ẹ bú mi? Kí ni ẹ bú? Ẹ̀sán tí ń dùn yín gan, ó dìgbà bá tó sọ tí ń dùn yín pé n tó ṣeré o, kí ni ń dùn yín ni pé mò ń yín ṣe kádàm, ẹ kúkú làámálẹ̀ kí ó gba yọ gbọ́ ẹ̀ṣẹ̀ tí ṣé Adam bá ṣe yín tẹ́ fi ní máa yàn wọ́n, ẹ sọ jáde náà ó. So ẹ ọ ń sọ̀tàn sẹ́mi mo sọ̀tàn ni ẹ̀ à ń fẹjọ́ mi sùn, èmi kọ́ mo sọ̀tàn náà ó, kí ni mo ní sí yín tó fi lẹ́ tó tó bẹ́ẹ̀? So ẹja bẹ̀rù Ọlọ́run o, ẹja bẹ̀rù Ọlọ́run o. Àwọn kọ́ èmi kọ́ ni mo sọ̀tàn yìí. Ẹ̀ẹ́kejì tí ń bá tiẹ̀ wá sọ sí tàn ọ̀rọ̀ ni ẹlẹ́ ń bú mi. So mi ò mo gbọ́ pé ẹlẹ́ ń bú mi ni, Mi sì ní fèsì, òyìnbí kankan náà àwọn ọmọ mi tí ó fèsì. So ẹ bá bú mi lọ, àmọ́ bẹ́ẹ̀ bá sọ ń tó le jù, àwọn ọmọ mi ó dà yín lóhùn, torí pé mi ò ní kankan tí mo ṣe fún yín. Wàhálà mi pọ̀. Àwọn bàbá Adédi méjì ọwọ́ wa máa gbọ́ o. Gbogbo ń tọ́ bá rí tí n bá sọ tó jẹ mọ́ mọ́ríkàsì ti ìsàlẹ̀ ń bí tòkè lọ, wàláì, gbogbo táwọn bàbá Adédi méjì ní kí n máa sọ ni. Ọ̀sùn gbogbo tí ọba rí tí n bá post, àwọn ní ẹ máa send ẹ̀ sí mi kọ́kọ́kọ́ lọ gbà yún, torí gbogbo tẹ́ ń post, tẹ́ ń sọ làwọn èèyàn fi ń hàn mí. Mo á sọ fún wọn pé ẹ fi wọn lẹ̀, ẹ jẹ́ wọn máa bú mi. Èyí ní kankan tí mo ṣe fún wọn, èyí sì gbá nǹkan kan lọ́wọ́ wọn. So ẹ máa bú mi, àmọ́ o, èyí tí ẹ bá lè sin tẹ́ ẹ mọ̀ pàgbára yín náà ó gbà tí wọ́n bá sọ ọ́ sí yín láwọn ọmọ mi ìníkẹ́ ẹ sọ o, torí pé ẹni tí ó sẹ̀yìn, kayfa yajra'u al-insanu ila shatmi man lam yukhti fi haqqihi wa lam ya'sihi. Ẹni tí ó sẹ̀yìn, tí ó pọ̀ ọlọ́mọ, tí ó ṣe ọ́ ní kankan, tí gbogbo wá kó ìra rẹ̀ bíi pé kama yakra'u al-insanu al-gha'ita ala fawqi al-masbala. So kí ni mo ṣe fún yín? So kéèyàn máa lọ bẹ́ẹ̀, kéèyàn máa lọ bẹ́ẹ̀, kéèyàn máa lọ bẹ́ẹ̀. Náà èyí tí ọwá ń lọ ń bẹ̀ ni wípé Mufti Ògbómọ̀ṣọ́, gbogbo ń tẹ́ ẹ sọ àti ẹ̀dúpẹ́, ẹ bá ní táṣìírí Mr. Irọ́ lásán pé ọmọ ọmọ kéwù wa ní àwọn náà, ẹ̀sìn lẹ́yìn náà ọmọ kéwù wa ní ẹ̀yẹn náà, ẹ̀sìn lẹ́nu tẹ̀yìn ọ̀gbá kẹ́ ẹ búṣẹ́ Adam, ẹ kú oríire, ẹ̀yin ò ní sórí ibú débẹ̀. So ẹ̀sìn ẹnu yóò sì gbà kẹ́ ẹ bá ṣẹ́ wọn jẹ́, ẹ kú oríire. So gbogbo ohun tí ẹ̀ ń sọ la gbọ́, àmọ́ ẹ̀yin náà bẹ́ẹ̀ bú a sì ní bú yín. A wà á máa sọ lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ni nǹkan tá a máa sọ? Ó náà ni wípé ẹjá bẹ̀rù Ọlọ́run. Àkọ́kọ́, mo ti sọ̀rọ̀ kan bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, èmi ẹ dá sọ̀rọ̀ lóńlò o. Ẹnjọ́ tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ẹ rí pé mi ò sọ́rí, mi nítorí mi bá rí kí n sọ, mi ò torí wípé Anabi Muhammad, anabi ní mini usni Islam el-marihi tarkuhu ma la ya'ni, n tí ò bá kányà máa yà bùkí mi ní ajílì yìí sọ ibùhù wàyàbtáìjù bihi man umul ajanibu, ìntẹ́lẹ́kùn fi ń sunkún, wàyàfráwù bihi al-mubtaijun, ìlàláyọ̀ fi ń yọ̀ ìlọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Wàláhì láàtìm, ntí ẹlẹ́kùn fi ń sunkún. So umurun ọlọ́nkọ́ kí àfáà mi Asadullah, wọ́n kọ́ nìkan fún mi, wọ́n ní Abdulbaki tí a ti níbi daftarka fakataba li zalika albayta ash-shi'riyya walastu hatta al'ana ansa zalika albayta ash-shi'riyya wa ma sala albayta ash-shi'ri halikan bizini wa mafuran fi alikati fi dhakirati. Bàbá ní umurun yadhaku sufahu minha wayabki min hawakibiha labibu wayabki min hawakibiha labibu. So èmi ọ̀ kẹ́gbẹ́ mo fẹ́ dá sọ̀rọ̀ yín o, ẹ̀yin lẹ́yìn lẹ́jú ìtìámàt wàjátún asọ́bí àtìám ila abahina fi rabitatil a'imma wal ulama wala isri dhalika asbatum tastahikuna radda wal ijabata ala kulli ma alaqtumuha min at-tu'ami bi abahina fi rabitatil a'imma wal ulama. Ẹ wá tásìkò káwá kásàlàyé wa kalamuna wa bayanuna na'malu jahidin arisina ala an nukhliyahu min ayyi naw'in min anwa'i sibab. A ní jẹ́ ọ̀sẹ̀ ìbú mẹ́, a kàn bí yẹn ni pé kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ ń fún àwọn èèyàn láàyè láti máa ba ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ jẹ́, kó máa dàrú fún yín sí i. Wàláì làásì kí bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà máa gbọ́ òmùrùn ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ àti Kìrìsìtẹ́nì àtẹlẹ́bọ̀ wọn wà ń fi wá ṣe yẹ̀yẹ́ mẹ́. Ṣe àwọn àlámúyá ni sí ọ̀wá tó kẹ̀tì ẹ̀ wá sọ fáwọn àwọn àjáníbù almufsiduna aksara lima kọ́dí fasada, àwọn agbọ̀rọ̀dùn tí bá nǹkan jẹ́ ju bó ṣe bàjẹ́ lọ, pé ẹ tiẹ̀ kọ́kọ́ fi wálẹ̀, ẹ já yanjú nǹkan wa. Umurun ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, umurun ọ̀ràn kan ní yẹ̀dẹ̀ àkúnṣe fàáwù mí níyà àwọn tí àwọn àdùnàfáwù mi ní àìsùn àrà tí wọ́n fojú wo nǹkan pé bí ó bá bàjẹ́ kó bàjẹ́, wọ́n fi ń ṣeyè, wọ́n fi ń rẹ́rìn, àwọn fi ń sáwẹ́wà, adabẹ̀rú ni, àṣegbá ni, àṣàwò ni. Wọ́n sì máa pa lówe ọ̀nà kàmásà ló ń Yorùbá wí sáàhìrùn yàlúsù anasọ ìbàlbàlà láyàwájú alálì tìlákà ń yàlúwà mí sákìníhì onílù ẹ̀ máa fi ó tú. Gbogbo ẹ̀yin àfáà wa l'Ógbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin aggrieved parties, gbogbo ẹ̀yin involved parties, ọmọ yẹn kẹ́ ẹ pé àrò àtọ̀dọ̀fin yín.
Pé wọ́n ń fi ọ̀rọ̀ ìlú yín, wọ́n fi ń ṣe chingọ́ọ̀mù kiri gbogbo àgbáláyé. Ìlú yín ti wá di uduhuka má yad'aku nasu alayhi aw má yattaizu nasu uduhukatan, ní táwọn èèyàn fi rẹ́rìn. Ọ̀nà tó yẹ kẹ́ ẹ máa wo wípé sẹ́bílù wọ́n ṣe máa rí lọ́rẹ̀, ẹ wá fáwọn ará àta láàyè. Ẹ gbọ́, ẹ wá fún aláàyè wípé kí wọ́n máa fi ọ̀rọ̀ yín zonan aw ala zonni minkum annahum yusanidunakum. Gbogbo jihatu kọ̀ọ̀kan, aljihatu muta kọtílà tí ń jọ ń bára wọn jà ń lù yín lóró wípé àwọn tí ń bá wọn dá sí, wọ́n ń gbìjà wọn, wọn ò sì mọ̀ pé wọ́n ń ba nǹkan jẹ́ fáwọn ni. Umurun, gbogbo ẹ̀yin àáfàá wa nílé Ògbómọ̀ṣọ́, umurun yadhaku sufahu minha wayabuki ani hawa kibiya labibu wayabuki min hawa kibiya labibu. Wàláì, kéèyàn bá jó ńlá káyọ̀, ó yẹ kó máa sunkún torí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni tí gbogbo wa wá ń pàtẹ. Èmi náà tún ti ń pàtẹ yín láyìí náà. Àwọn èèyàn pàtẹ yín láàárọ̀, wọ́n pàtẹ yín lọ́sàn, wọ́n pàtẹ yín lálẹ́. Ẹ ọba yín wọ́n wá fi ń ṣe gbà wíwọ́ láwọn òsì lè gbà kéènì kó rọ́bà àtàwọn afẹ́. Èmi ò, èmi èé sọ̀tọ̀ ọba, èyí ò sì lè rọ́bà àlú wa fún kó dùn màmí. Kò sẹ́ńtì lè rọ́bà àlú ẹ̀fín tó lè dùn mọ́. Ẹ̀yin lẹ́sìn fàtẹ́ ẹgbẹ́ àwọn ará àtọ́ máa rọ́bà àlú yín fín. Nígbà yìí pé ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ pera yín pé àà, ibi ọ̀rọ̀ yìí ń lọ, ibi ọ̀rọ̀ yìí ń lọ, ẹja pera wa. Àà máa máa yasúnbù tààmùlù máa mas'ala la yumkinu an yusta'mala al-sikin liqati'a la yastaddu thiqalu al-amri lidarajati an la yakuna salihan li an yuqta'a bis-sikin. Ọ̀rọ̀ ewu wúwo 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 títí kọ́mọ́sí kọ́ á di pé ẹ̀fọ́ bẹ́ẹ̀ bu kò ṣeé ṣe. Ó yẹ kẹ́ ti wo wípé kíní yìí yìí, kíní yìí yìí yìí, wọ́n ń bá yín tapó sí ni. Al-ajanibu ususan min al-ulama yasiduna amrakum bal jaswa yasiduna jaswata al-amri nara al-fitna jaswata wa yasiduna tinahu ballatan. Wọ́n wá ń bá yín, wọ́n bá yín tapó sí ojoojúmọ́, wọ́n bá yín tapó sí lójoojúmọ́ lójoojúmọ́. Bàbá Mufti Ògbómọ̀ṣọ́, àkọ́kọ́ náà, ẹ fi àwọn ẹ̀sùn kankan àwọn bàbá wa wípé wọn ò jẹ́ kí bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ mọ̀ pé àwọn ń bọ̀ wá sí Ògbómọ̀ṣọ́. Ṣé bàbá ìmáàmù ló sọ bẹ́ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe gbọ́, àbí ẹ̀yin lẹ rí bẹ́ẹ̀? Àkọ́kọ́ náà, kò sẹ́ni tó ní nọ́mbà bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ nínú rọ́bìtọ̀ ju ẹnìkan lọ. Iná ni bàbá wa Wakilul Muslimin, bàbá wa Iskil Sugar afisọ́wọ́lọ́wọ́rọ́ à, Ọlọ́run bá ní sí dáadáa fún wọn. Bàbá yìí ń wà tó ṣe àtìgbà tá a ti wà níjẹ̀bú Òde ìní àwọn èèyàn kódà kódà wọ́n wọlé wá bá Mudirul Markaz afisọ́wọ́lọ́wọ́rọ́ à lórí wípé kí mà bá ọ dá sí ọ̀rọ̀ yìí, kí wọ́n lo mọ̀nẹ́zọ̀, kí wọ́n lo platform rọ́bìtọ̀, torí ẹ̀ mọ̀ pé rọ́bìtọ̀ náà ni al-Majlis al-Ala yansuru fi qadaya wa shu'un ad-din al-islami fi biladi Yorùbá, Edo wa Delta. Sòkè pé báwọn bàbá wa lẹ Yorùbá, látòrí bàbá wa àgbà, bàbá Shehu Kéwúlérè, bàbá wa Aládẹ́sẹ̀wà àti bàbá Mudirul Markaz, àwọn mẹ́ta ni wọ́n chíà ìjókòó reconciliation team yìí tí wọ́n fi wá sí ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọn ò sì yọjú náà. Wallahi, wọ́n ránṣẹ́ pé wọ́n ni. Mo tó fi ọba mi tọ́da ń búra, wọ́n ránṣẹ́ pa àwọn bàbá wa ni tó jẹ́jẹ́ wọn ní ẹjọ́kọ̀. Àwọn èèyàn sì ti ń ṣe tawjihun awsabin tó àmì ilayhim pé al-akasa sayabkuna sakitina yanduruna bi ayunihim ila hadhihi al-mashakil allati tanshubu aliyan bayna afradi biladi Ògbómọ̀ṣọ́. Pèsè báwọn bàbá yóò ṣe máa wòran ní kí wọ́n láǹfààní pé wọ́n jẹ́ supreme body fún Islamic affairs nílẹ̀ Yorùbá. Àwọn bàbá yóò ṣàjọjú náà. So gbogbo ibi kọ̀ọ̀kan tí wọ́n sì lọ ní ẹ ní kí bàbá wa ṣúgò ó pè wọ́n, pè bàbá kábíyèsí, wọ́n pè bàbá wa imam. Bí wọ́n bá asàfùlà, bí wọ́n bá wá pè bàbá imam, bí wọ́n pè bàbá imam, ọwọ́ bàbá wa ṣúgà ló wà. Torí ẹ̀yin náà wò ó, ẹ gbogbo alájọ wò live wípé àwọn ọ̀rọ̀ tẹ́ fi ń ṣe tí àmú Bàbá wa ṣúgà wípé kọlọ mọ́ kọlọ kí ìmáàmù ọlọ ṣe, kí wọ́n lọ máa ṣe apology. Bí wọ́n ṣe dọ́dọ̀ àwọn Ayílára ń jọ́nà, the aggrieved section of Ayílára, bí wọ́n ṣe débẹ̀, ọ̀rọ̀ yẹn ní wọ́n kọ́ fi ṣe muhajama wọn, tí wọ́n fi attack wọn, tí wọ́n sọ fún wọn wípé à ẹ̀yin ṣe ń dájọ́ nù, ẹ̀yin ní ṣé ó ti wá parí nìkan kí wọ́n máa ṣe tẹ́gbì mẹ́tòlì ìtìzá, bí wọ́n máa tender apology. Ọ̀rọ̀ yẹn ní àkọ́kọ́ rán bí wọ́n ṣe débẹ̀. Kí ló dé tí gbogbo wa fẹ́ yà lábòsí ná? Gbogbo alájọ wo ìta àkọ́kọ́ mú wá ní pé sọ wọ́n gbé one life, tí wọn bá tó gbé one life, tí wọ́n láwọn lọ àwọn bọ̀, ẹni wọ́n lọ da nǹkan rú náà ni. Wọ́n tó wá gbé wá, gbogbo òlú ní ń wò, gbogbo òlú, gbogbo àgbáláyé ní ń wò, gbogbo aná ni wà nánú jami'a shahadna kayfa kanu yu'ajimuna wakila al-muslimin wa kanu yattahimuna bí musanadati al-imam al-muharabu, the embattled imam. Gbogbo aná la wò pé in tí wọ́n kọ́kọ́ sọ sí wọn ni pé inú mi dúdú sí yín ju aṣọ tẹ́ ẹ wọ̀ yìí lọ, àmọ́ pẹ̀lú tẹ́ ẹ sọ yìí, pẹ̀lú tẹ́ ẹ sọ yìí, wallahi lazim, ó sì jọ kàn wọ́n balẹ̀, torí ń tá a gbọ́ ni pé ẹ̀yin lẹ́ ń yẹn, ẹ̀yin lẹ́ ń ti ìmáàmù. Èmi ò ní sọ bí wọ́n ṣe sọ àlá tariqil istikhfaf wal ihana, èmi ò ní sọ ìmáàmù ẹ̀yin lẹ́ gbé lámarin lọ́wọ́, tí wọ́n sì ṣe kí ni wọ́n ṣe tẹ́ baratu zimma ní pé èmi kọ́ o, bó ṣe ní. Kódà wọ́n sọ fún pé wọ́n kírun mọ́sáàsì lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin lẹ́yìn ìmáàmù. Ṣé a lè jẹ́ wípé àwọn bàbá wa wọ́n gbé wọn dìde pé kí wọ́n lọ dájọ́, kí wọ́n sì débẹ̀ wọ́n máa àtàkì wọn náà bẹ́ẹ̀? Ẹjá bẹ̀rù Ọlọ́run. Kí ló dé tó fi jẹ́ wípé ẹ̀ẹ̀rẹ́ nìkan kọ́ ṣàtúnṣe? Àwọn bàbá yìí wá ṣàtúnṣe ọ̀tọ̀ wá àtú wọn wá ń jẹ́ kí ni tanumu binajahin, ọwọ́ ń fi hàn wípé Ọlọ́run ó ṣe pé Ọlọ́run ó pé kí ìdìde yẹn ó ṣe kí ni ó ń tanumu binajahin murtakobin wa mutawakka'in, pé ó ṣeé ṣe kọ́lọ́run lu àwọn bàbá yìí kí wọ́n fi ṣe àtúnṣe gbogbo wàhálà tí ń bẹ nílùú. Ẹ̀yin iná ilẹ̀ tó wá gbógun, ẹ ti bẹ̀rẹ̀ sí máa ṣe istirajul masalib fi ọ̀tọ̀wátihim. Ẹ ti ẹ̀ kọ́kọ́ wò wọ́n rán náà kí wọ́n bá débì kan, ha ẹ bá ní àtẹ́lù máàmù, ha bàbá wa mufti, kò yẹ kó rí bẹ́ẹ̀. Mufti Ògbómọ̀ṣọ́ ni o, má sì mí gbọ́ o, gbogbo tí bá ń lọ lu èmi ìdá sí o, àmọ́ èyí tó bá ti jẹ mọ́ pé èèyàn tẹnu bá iṣẹ́ táwọn bàbá tèmi ṣe, mo máa dá sí, àtàwọn tí iṣẹ́ táwọn bàbá mi ń bẹ lẹ́nu ẹ̀. So má sì mí gbọ́ o, má sì mí gbọ́ o. Mufti Ògbómọ̀ṣọ́ àwọn náà sì rédi kéèyàn ṣàlàyé fún wọn. Ẹbí bàbá ìmáàmù léèrè, ẹbí hùn ọ̀dọ̀ bàbá ìmáàmù ni ọwà wà pé ṣé bàbá ṣúgà pè yín àbí wọn ò pè yín? Kì wá sí pé kọjá yí pé gbogbo rọ́bìtà lẹ́wà máa ní, torí bàbá ìmáàmù náà lè ṣe ìfáwù pé bàbá ṣúgà ń wá kí Ọlọ́run ọba wọn parí ìjókòó yìí. Tẹ́bi pé bàbá ṣúgà náà sì sọ wípé sáwọn wà á máa ní kí máàmù ọmọ bú ọba ni, ẹ̀yin ní wọ́n bẹnu àtẹ́lú ọba kọ́ ọmọ sapọ́lọ́jì àìdúró tí wọ́n wà á máa ní kí wọ́n máa bú ọba lọ ni. Kí ló dé? Ẹ méjì á ṣe báyìí mọ́. Àfáàní mata yabulugu libuniyanu yawman tamamahu, mata yabulugul, mata yabulugul buniyanu yawman tamamahu. Ó ní bóò ni nígbà tí àwọn àfáà wa nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa ní rọ́bítà, wọ́n ń gbìyànjú láti ṣe àtúnṣe, ẹ̀ tí wàá jẹ́ kí wọ́n ti ẹ̀mú náà táyì jù kankan jáde. Faiza antum badatun tashununa alayhim mukhtalifi anwa'il ajamat min mukhtalifi jihad, ẹ̀ wá ń dàálù wọn, ẹ̀ ń kó bò wọn. Kí ló dé? Ẹ̀ ń dà, ẹ̀ wá ń kó bò wọn. So gbogbo yín ẹ̀ wá ń kó bò wọn, ẹ̀ tí ẹ̀ wá bẹ̀rù Ọlọ́run. Ṣé ẹ mọ̀ wípé body kan tó wà registered, association kan tó wà registered lẹ́ ń bú? Tí wọ́n bá wá ṣe mọ̀kọ́dọ́ọ̀tù yín tẹ́rọ̀ fún àkọ́díyà yín ilal mahakim, ṣé ẹ̀ ní sọ pé àwọn bàbá ìdè tẹ́yìn ò sì lè gbà kẹ́nìkan bẹnu àtẹ́lu jàmọ̀ ìyá àti yín? Ẹjá bẹ̀rù Ọlọ́run. Kí ló dé? Mata yabulugu buniyanu Basharu ọmọ bardi, mata yabulugu buniyanu. Gbogbo ẹ̀yin àáfàá gbọ̀rọ̀dùn tẹ́ ń bọ ọ̀rọ̀ yìí jẹ́ ju bó ṣe yẹ lọ, táwọn bàbá yìí sì ti ń wà tọwátò ntanúmù wallahi bishaklin wadin binajayin báhirin kama nánú tawakọ́hùn.
Tá a sì ti ń wò wípé Ọlọ́run ọba ọba ni lò gbèsè àwọn bàbá rọ́bítọ̀ yìí. Bẹ́yìn kan ṣe ń jáde lọ́tún lẹ́ ń jáde lọ́sì, ẹ̀yin rábítà alábòsí ni yín, ẹ sáà ń da gbogbo ẹrú káwọn bàbá ń kún ó fi lóṣù àwọn ò tó ní ṣe kíni, àwọn ò ṣe mọ́. Ẹ já bẹ̀rù Ọlọ́run. Màtá yabulu ògo lè bo níyanu nígbò gangan ni nígbò gan màtá yabulu ògo lè bo níyanu yàwó máa ń ta máa hù ilé táwọn èèyàn ń ma nígbò ní ẹ fẹ́ kọ́ ma tí ó wà á pé tí ó ga ìsàkùntà tàbù ní wàgẹ̀ẹ́rù káyà dìímọ̀. Nígbà tó jẹ́ pé àwọn bàbá yìí ń gbìyànjú láti mọlé, ẹ wá ti ẹ̀ dúró kẹ́ fún ẹ láǹfààní wọn mọlé yẹn tán, ẹ ti bẹ̀rẹ̀ sí máa kó ẹ ti ẹnìkan díẹ̀ ní ẹ bá ṣe ń ṣe lókè láàmú àbàjẹ́ ń sàlẹ̀. Tó kọrin ní kéèyàn jẹ́ bàṣẹ jẹ́ aliyakunu hariyan bil insani an yutlaqa alayhi al-mufsidu lil asya'i jayyida, kí wọ́n á máa pèèyàn pé bàṣẹ jẹ́rò obì tí so lẹ́rùn. Ẹ wá ní nǹkan míì mọ́ rọ́bítọ̀ àbòsí tí ẹ ṣe, rọ́bítọ̀ àbòsí tí ẹ ṣe, rọ́bítọ̀ àbòsí tí ẹ ṣe, kí ló dé? Mata yabulogo boniyanu ẹja bira wa ṣé bá ṣe máa bá lọ lẹ́nu ẹ̀ Yorùbá. Ẹ ẹ pù máàmù, ẹ ń dípùn, ẹ ń aggravate problem máàmù ni. Kò sẹ́ni tó fẹ́ wọ́n yọ máàmù. Sẹ́rábìtà ni àlẹ́ ní ẹ lọ yọ máàmù, àbá ni ó ní ẹ̀fì máa mú lẹ̀. Wọ́n fẹ́ rìnrìn àjò pípẹ̀tù sáwọ̀ ẹni à wọ́n ti ìrìn àjò tí ẹ lọ rìn yẹn, wọ́n lọ wọ́n fẹ́ à kí ló dé? Mata yabulugo leboniyanu, mata yabulugo leboniyanu yàwó máa ń tà máa wù. Kí ló dé gan-an? Ṣé ìtẹ́ ẹ̀fẹ́ ni kọjá yìí pé ẹ̀fẹ́ gbòòrò rọ́bìtọ̀ mọ́? Ṣé n tí ń ṣẹlẹ̀ nìyẹn? Àwọn bàbá yìí yóò dìsáàfù gbogbo ń tẹ̀ ń ṣe fún ẹ yìí. Ẹ lápẹ́lẹ̀ tẹ̀tẹ̀ fáwọn bàbá yìí, èébú náà ni. Àwọn bàbá yìí tó wá dìde, wọ́n ń gbìyànjú pé àwọn fẹ́ pa náà wọ̀. Ẹ tí ẹ wá tì fún wọn láàyè kátẹ̀ wípé nantasiru masa tantaju ilayhi àádìí lọ́tọ̀wátò lẹ́tì kọ̀dìbádà wọ́n yà kú mú bí àtúnyà. Ẹ tí ẹ wọ̀ wọ́n rẹ̀ káwọ́ bí tí ń gbé lọ. Faiza nánú badana narakum tuwajjimunahum wa tashunnuna alayhim al-ajamati min mukhtalif al-jihad. Ha, àbòsí ńlá táwọn arábìta ṣe rèé, àbòsí ńlá táwọn arábìta ṣe rèé. Ìwádàna an tashkuru lahum wa an ta'tarifu bi qimati urujihim li ajli hadhihi al-utawat allati yawadduna hatta al-ana an yatamakkanu min ilaliha wadi'a min wadi addi an-nihaya ala al-mashakil allati yu'ani minha afrad wa abna'i madinati Ògbómọ̀ṣọ́. Ṣé kọ́ máa lọ bẹ́ẹ̀ ló gbogbo wa ni? Ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, àní umuruhum yàdẹ̀ akúsù fàáhù mi ni ha. Àwọn èèyàn ti sọ yín délé aláwẹ̀, wọ́n ti fi yín sawẹ́wà. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́tún, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lósì, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ wájú, ojú òtì yín ni l'Ógbómọ̀ṣọ́. Ẹ kìlọ̀ fáwọn tí ń jágbọ́rọ̀ dùn, wọ́n fi yín lọ́rùn lẹ̀. Bẹ́ẹ̀ lọ́wọ́ wọlé ayún náà yóò tún yín sí. Ẹ bọ́ máa yá gbogbo yín inú ilé ayé lára. Ṣé ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn máa tẹnu? Ẹ̀yin náà mọ̀ pé tẹ̀lẹ̀ ń kọ́ lẹ́nu ilé ni bàbá ìmáàmù. Ó kọ́nú ilé yín is at stake. Ó kọ́nú ilé yín. Àwọn tí wá di wípé ayé wa ń pariwo kọ́nú ilé yín kiri. Ẹ ti ẹ̀ sọ fún ẹ káti ẹ̀rí ogbó yín àti di al-jihat al-muta'arika wal-jihat al-mushtarika fi hadhihi al-ma'arik an nara kulla wahidatin minha ta'ruju alana lil-talabi ila kulli alladhina yuta'imuna bi shaklin salbi fi hadhihi al-qadiyya. الآن نطلب إليكم الكفة عن النطق بألسنتكم في قضايا أمرنا. Ẹ fi wálẹ̀ lọ́rùn náà, ẹ ti ẹ̀ kọ́kọ́ ní wọ́n fi yín lẹ̀ ọgbà àti ẹ̀ ń da ọgbà ẹrú. Ala lisani define anil Islam. Àwọn tata mú bí lọ gbé fáànù yẹn wá. So ẹ tata mi sọ láti define Islam. Ha, Islam ni wọ́n bá jà ìsìnkìní kan débi wípé òǹkàlùkù wa ń bú ọba yín. Ẹ gbọ́, òǹkàlùkù wa ń fọba yín sáwẹ́wà. Ìlú yín wá di ìlú yẹ̀yẹ́. Ojúgbà mi ti fún yín o. Gbogbo ẹ̀yà àfáwà lÓgbómọ̀ṣọ́, ó yẹ kẹ́ ẹ̀ tiẹ̀ dúró, kẹ́ ẹ̀ iṣu àtẹ̀ntí ń bínú, àtẹ̀ntí ò bínú, ẹ̀n tó support mẹ́mù, àtẹ̀ntí ò support mẹ́mù, pé gbogbo ẹ̀yin agbọ̀rọ̀dún ẹ̀fẹ́ lọ́rùn lé ẹ̀rí pẹ́ ní sinmi solution wà láti bẹ̀. Kí ló dé? Àwọn bàbá ètò wa dìde, wọ́n fẹ́ wá ṣàánú, wọ́n fẹ́ ṣiṣẹ́ wípé àwọn fẹ́ ṣe kíni, pé káwọn yanjú kíní ẹ̀yẹ́ wọ́n sì lè máa lo bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ láàrin ọba àti ìmáàmù tààlàgbà mínà ẹ̀sùn sanawati al-umur. Èyí ẹ̀sẹ̀ pé èèyàn ń dájọ́ o láàrin ipò nílé ayé tá lọ̀gá ẹ wá ní kọ́ máa ṣe kíní àhà.
Tí wọ́n wàá ní kí ìmáàmù tó máa bú ọba lọ ni nígbè pé nítorí kí nǹkan parí ni. Nínú àwọn mawadi'ul kadhibi alladhi yusma'u fiha lil insan bi an yatanawala al-kalama bil kadhib indama yuridu al-islaha bayna al-muta'asimayn. Ní a bá fẹ́ ṣàtúnṣe gan láàrin olólùfẹ́ méjì, ẹ pa irọ́ láti yẹpẹrẹ nìkan lójú ẹlòmíì, ẹ wà á máa tó yin òun náà lójú ara ẹ̀ kí inú òǹkálukú fi lè rọ̀. Ẹ wá àwọn yọ kò yẹ kí wọ́n sọrú èyí. Ah, bàbá wa, ó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́ ń fẹ̀dí ara yín ta, ẹ ń fẹ̀dí ara yín á fi yín ṣe ẹ̀yẹ tí wọ́n Guinness record, book of record, ẹ ti wọ́ ìlú tí àwọn èèyàn ń tẹnu mọ́ tí wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀jù láyé Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ imamship tọ́ṣù. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá wa Mufti Ògbómọ̀ṣọ́, bàbá Mufti Ògbómọ̀ṣọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló dé tẹ̀ ń ṣe ìtìhámù rọ́bìtọ̀ bẹ̀lẹ̀ ìníyàs? Kí ni jẹ́ ní ìyàs? Almailu ila adil jihad almutaharika, pé wọ́n wà by has. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé ẹ ti dájọ́ ni? Wọn ò tí ì dájọ́. Gbogbo tí ẹ lọ ṣe mujarradu khuruj li ajl al-basi anil asbab allati kanat min warahi nushubi hadhihi al-mashakil. Kí ló bí gbogbo ọ̀rọ̀ yìí? Tó bá yìí ti bí gbogbo ọ̀rọ̀, wọ́n sì pẹ̀tù sí wọn kálukú nínú, wọ́n wá ẹsẹ̀ jókòó. Wa ba'da dhalika yajlisuna liyujmi'u al-ara'a allati min ilaliha yatawassaluna ila al-hall al-munasibi li raf'i hadhihi al-mashakil. Pé ok, èyí rí bẹ́ẹ̀, èyí rí bẹ́ẹ̀, a máa yọ síra wọn náà ni, a máa yọ síra wọn. Ẹ wá fáwọn bàbá ìláyè attack ní láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí dìde. Ìjọ tí wọ́n ti lọ, ìjọ kejì, attack wá wá mutawatiratan kanat wala tasal hatta al'ana ta'ti bittijahi ilayhim al-ajamatu mutawatiratan min qibalikum antumul mufsidin. Ẹ̀yin tẹ́ ẹ̀ fi kó yanjú gan ni ẹ bìjà máa mú ẹ ń kó bá máa mú ni. Wallahi al-azim, ẹ lè lọ máa kírun lẹ́yìn máa mú lu rẹ̀. Bí máa mú bá láwọn tí ń ṣe tiẹ̀ nílùú, yóò láwọn tí ò ṣe titi wọn náà lù. Ṣé kí wọ́n wá dàlú méjì? Nígbà bá dàlú méjì fẹ́ tí ń darí ìjọ ẹ̀sìn, ṣé máa mú gan àwọn gan ó yẹ wọ́n mọ̀ nínú ara wọn wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ wọ́n wá bí wọ́n ṣe ṣe bí wọ́n ṣe sọ̀fẹ̀ ni. Ẹ̀wà ìtọ́ wá ń bí yín nújù, àmọ́ o kì í ṣe rọ́bìtọ̀ gan ní bí yín nújù. Kọ́nù mudir al-markaz wahida min bayni al-abahi alladhina iqtarahu fikrat al-ba'th bi hadhihi al-wufud من أجل القيام بإجراء الخطوات يتمكنون من خلالها النظر فيما انسجر بين آل بلاد Ògbómọ̀ṣọ́ من المشاكل والاختلافات والصراعات. Ìpé mùdírù wà ń bẹ̀ ìgẹ̀gẹ̀ ní bí yínú, mùdírù ṣe lè wà ń bẹ̀ ìtí bí yínú nù. Rọ́bìtọ̀ problem pẹ̀lú rọ́bìtọ̀ kéré, problem pé mùdírù ṣe lè wà ń bẹ̀ ìtí bí yínú jù nù. Láti wá máa rí ọ̀pọ̀lọpọ̀ gbogbo tẹ́ nǹkan là ń rí o. Kẹ́nìkan kọ pé rábítà should first and settle Agége issue first. Ẹdúró, kí ló fi jọra wọn? Kò jọra wọn. Ẹ bẹ̀rẹ̀ sí máa attack Mudirul Markaz, ẹ ń attack family bàbá rẹ̀ tí ó sì gbẹ̀yìn ní nǹkan kan. Lam yasrik lakum ayya mata'i wa lam yaqtul lakum ayya nafsin, kò sí ayyata nafsin, kò pa yín ní nǹkan kan. Mo sọ lé ìjókòó tó lọ pé indama yakulu dubabul jariha la adun yarahu wa la adun yasah. Tẹ́ ṣiṣẹ́ bá ń jẹlégbò, wallahi ẹni kò ní sọ̀rọ̀. Wa isa intaqama majruhu nafsihi mina dubabi fabada an yakulahu. Tí elégbò bá wá gbẹ̀san fún ara rẹ̀ lọ́dún èsì tó náà wá ń jẹ́ sí inda ìdínara nasa jami'a bi muktalifi anwa'i wa min muktalifi jihati ayati yasrahuna bi ala aswati. Ìgbà làwọn èèyàn á máa pariwo, ha, elégbò máa ń jẹ́ sìn. Bàbá Mùdírù ọ̀sẹ̀ yín kọ̀ra nǹkan kan gbá yín, gbogbo ń tẹ́ ń kọ́ là ń rí, ṣùgbọ́n à ń dá a lé. Kí ló kan Mùdírù ń pa pé ẹ̀yin rábítà ẹ kọ́kọ́ lọ ṣe àtúnṣe Agége náà? Alùwà máakul ẹjá máa mọ tá a bá ń ṣe. Wàlbáàdìhù aslamu wàlmùsírù alàdólmí musnibun. Ẹni tó bá bẹ̀rẹ̀ wàhálà gẹ́gẹ́ lẹni tó ṣàbòsí jù náà. Kí ló dé? Kí ni Mùdírù rà ń gba gbogbo yín? Kí ni Sheikh Adamu rà ń gba gbogbo yín? Ní tìtorí wípé ẹ sáà pé Mùdírù wà lára àwọn bàbá tó gbé ikọ̀ yẹn dìde, wàhálà dé. Kí wọ́n lọ tó Agége, ọmọ kan tó ń pèlẹ̀ ní Yàlùmọ̀ yìí institute lọ́kọ̀ kìíní, gbogbo yín náà sì ń gbé kiri, ẹ̀ ń gbé kiri.
Lọ́rọ̀ tí ọba làákàrí mu, lọ́rọ̀ tí dá wàhálà alẹ̀, lọ́rọ̀ tí èèyàn fi máa jí fìtínà. Aláwọn tí ẹ ṣe ń lu adẹ̀ kìlọ̀ fún wọn, ẹ tó ti bẹ̀rẹ̀ o. Ẹ jẹ́ máa mọ tábà máa ṣe mọ̀sí attack alimina alwajibi alayna an nuhajima gairana wa huwa lam yabda'na bil hujum. Ẹni tí ó attack wa sọ ẹ ká attack ẹni. Now if the response comes, àwọn máa pariwo, ó tún ti búlu wa o, ó tún ti ṣe kíní o. A sì ń rá àwọn tí ń ju òkò, a sì dá a lé kàmá law annana lam nakun narahu bí ìparí wọn. Gbogbo ìwà báyìí ọ̀dà, ìwà tí dá wàhálà alẹ̀ ni, ìwà tí dá wàhálà alẹ̀ ni. Ẹ gbọ́ mi yé, bàbá ìmáàmù Ògbómọ̀, ẹ bàbá wa Mufti Ògbómọ̀ṣọ́, ẹ sọ pé wọn ò gbà yín nínú rọ́bítọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí. Kò sẹ́nìkan tó lé ẹnìkan nínú rọ́bítọ̀, kò sí ẹnìkan àfẹni tí ìwọ ọwọ́ rẹ̀ ọba jó lè wọ rọ́bítọ̀. Ẹnìkan kan báyìí táwọn bàbá yẹn lé òsì, ẹnìkan kan báyìí tí wọ́n lé òsì. Ẹ̀yin náà bira yín pé nínú táwọn League of Imam àtàlfà ìlú yín ń bínú sí, ọ wà lórí ààyè tẹ́ wà yẹn o. Ààyè tẹ́ wà ó wà ní nǹkan bínú sí o, wípé kò ní ọwọ́ àwọn nú, ẹnìkan ló gbé yín bẹ̀ sí gbádẹ́lì, tó sì jẹ́ wípé Ọlọ́run kó bá ní kẹ́ bàbá wa ìmáàmù Ọ̀yọ́, Ọlọ́run kó bá ní kẹ́ bàbá wa ìmáàmù Ọ̀yọ́, bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ àná. Àwọn ni wọ́n jà láti fún yín ní mufti gbogbo Ọ̀yọ́ State nígbà tí wọ́n gbogbo àwọn bàbá wa nìbàdàn. Ọlọ́run járe wọn pé bàbá wa chief imam gbogbo Ọ̀yọ́ State, bàbá wa gbọ́ tọmọ kékeré wípé tó bá jẹ́ pé gbogbo nǹkan Ọ̀yọ́ State Ìbàdàn ni ó máa wà, á máa lọ lọ́tọ̀, ẹ̀yin náà máa lọ lọ́tọ̀. Wọ́n dẹ̀ fún yín ní mufti gbogbo ilẹ̀ Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State ààyè tó wà ọ wà nù tí ń bí àwọn àáfàá yìí nínú pípé kìí ṣe unanimous selection. Àwọn bàbá yìí náà lẹ wá ní kí wọ́n wá tó padà wá bá yín dá sí láwọn bàbá tẹ́ ẹ ti gbẹ́nu wọn sọ́hùn. Ṣe bá bàbá tí wọ́n yan mufti fún yín náà lẹ́gbẹ́nu sọ́hùn tẹ́ fi yàn mí? Ẹ má jẹ́ àṣàbòsí, ẹ má jẹ́ àṣàbòsí. Tẹ́bí lára struggle yìí náà ni bàbá yìí máa mọ́ wà tẹ́ fi jẹ mufti. Ẹ já bẹ̀rù Ọlọ́run, ẹ já bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin lẹ́ ń dá wàhálà alẹ̀ síra yín lọ́rùn nínú Ògbómọ̀ṣọ́ by fighting outsider to come and introduce intrude wàá dá sọ̀rọ̀ yín. Ẹ̀yin lẹ́ ń dá wàhálà alẹ̀, ẹ̀yin lẹ́ ń ṣe gbogbo ohun tí Ọ̀yọ́ rí bẹ́ẹ̀. Àwọ̀ gbètè tẹ̀ báyìí lórí social media, tẹ́nìkan sọ nínú mosque fún máàmù pé àwọn ti fún ní gbogbo ohun tí ń jẹ́ legal team láti máa gbé ọba rẹ̀ lọ sí ilé ẹjọ́, kó gbá wà fà lọ ilé ẹjọ́ láwọn ará àtàtì èso máa lú yín. Àá in lam yanfatih al-jidaru lam yadkhul minhu al-azwa ila dakhil al-bayt. Bọ́gìrì ọba lanu, aláàmù ò lè wọ́bẹ̀. So aláàmù ò lè wọ́bẹ̀, so kò lè wọ́bẹ̀. So gbogbo ijó lẹ́fẹ́ gbà dúró dì táwọn èèyàn wà sọ ẹ̀ẹ́n tí wọ́n ń pè ní udhuka ma yàdà akúnnáṣu mínú ní táwọn èèyàn fi sáwẹ́wà. Ẹ wá sọ ọ̀rọ̀ lu yé dáwẹ́wà lẹ́nu àwọn èèyàn. Ẹ jẹ́ wọn máa fi ẹ̀yin zanna minkum annahum yusanidunakum wa yusa'idunakum duna an ta'rifu fil haqiqa wa fil waqi sabit annahum yasubbuna alwaquda ala nar alfitna fi biladikum. Wọ́n ń ta epo wàhálà sí bí ṣe ń kú ní ẹ̀ bá yín tó ń bá yín ń kó. Ọlọ́run jẹ́ tètè mà wípé àwọn kinní tí wọ́n láwọn ń dìfẹ́ǹdì yín, wọn ò fẹ́ ọ parí. Ẹdún ọ̀nà kílẹ̀tà tí mùdírù ọ̀fẹ́ wọn yọ ìmáàmù, kí lọ́kàn mùdírù ń pa wọn yọ ìmáàmù? Markasi ni mu ìmáàmù, àwa ìgànnà ya máa gbára ta ìbọn ma ìbára wa ni mu ìmáàmù. Nígbà tó sọ ní ìsìn ẹlẹ́yìn náà markasi ni ṣé fàárí wa kọ́ nìyẹn? Ẹ bá fẹ́ kí solution láwọn annakum akọ́ntù ìbún hallan sarihan fawriyan li mashakilikum fi madinati Ògbómọ̀ṣọ́, awwalu khutwatin yajibu alaykum an ta'tuha an tatlubu ila kulli man yutiluna alsinatahum wa yutliqunaha fi tanawul kalami bisuhi an malikikum wa an ulama'i biladikum. Man ba'a ala baytihi bi thamanin bakhasin. Ẹ̀ tó bá ta láàrin rẹ̀ lọ́pọ̀, àwọn ká máa lọ́ máa lè ní mí, ọmọ àlè lọ́mọ òun wọ́n ń pariwo aráàta. Ẹ bá ń bí wọn ta aráàta tí mò ń pariwo, torí tí tẹ bá ní káwọn aráàlú yìí kí wọ́n sọ wípé kí ni ẹ̀ṣẹ̀ Abdulbaqi lọ́wọ́ wọn. Ó yin àwọn aráàta, ó gbé mọ́ Amẹ́ríkàsì wá wò, ń gbé mọ́ Amẹ́ríkàsì wá wò, ìmọ̀ Amẹ́ríkàsì ti wà ń wo tipẹ́.
Tó ti jókòó bẹ́ẹ̀ tí ó sì ní kú ò ọgbọ́ ó kálukú ó sì tiẹ̀ ní kullu isbin bima ladayhi farihun wàlá waraku subati taturudu warakatu subati ukhra min ala wajhi tabaki. Ẹ̀fọ́ kìí sí ilé ẹ̀fọ́ kan ní àwo, òǹkálukú ó dùn láàyè rẹ̀, àwo sì ní rí ìyànfín, a sì ní sọpá rẹ̀ lòmí. So ọmọ àlè ní àwọn àfáàta tá là àfáàta ṣé Ádámù èso ọmọ Ìlọrin internationally, ọmọ gbogbo àgbáláyé ṣe kàdá. Ṣé Ádámù kọjá Ìlọrin ní mí? Ìlọrin kí ni Ọlọ́run fi ṣé Ádámù pa, ó fi pọ́n lọrin lẹ́nì. Àfáàmì Sheikh Abdulhakeem Asala ní kì í sọ́mọ Ìlọrin ní, kì í sọ́mọ ìlú bí kankan, kì í sọ́mọ Ìlọrin ní, ìlú Ọlọ́run ní ìlú rẹ̀, àwa ti sọ fáráyé. Ṣé kádà ń kọjá ìlú kan, ìlú kan bí ibo ó gbé kinní kan wá lù wá, ìlú ni mo ti ń gbé nǹkan kan wá lù. Ẹ jẹ́ àṣẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ṣé kádà mi sọmọ ìlú kan, gbogbo ìlú Islamu, ìlú Nàìjíríà, ìlú Áfíríkà, ìlú gbogbo àgbáláyé, Sheikh Adam international alimun duwali alami zahir intishari ala sa'id alami. Àà ṣé Adam máa kọjá ìlú kan ẹ̀kan ẹ̀ lásùn tù fúnnahu àkọ́hù ẹ̀ fún bàbá yìí ní wọ rẹ̀. Ẹ bá ní mo sẹ̀yìn, mo sẹ̀yìn, kí ni mo sẹ̀yìn? Mo ń pariwo Sheikh Adam. Ṣé Adam pa wá lọ́mọ ń wò ni láàfin nílẹ̀ pariwo rẹ̀? Àbọ̀gbà kankan lọ́wọ́ wa. Kí ló ṣe fún wa gẹ́gẹ́ já sọ linaruja alanan wa naqulu anna alladhi qad fa'alahu wartakaba min ilalihi at'an fi haqqina fi madinatihi hatta annakum tattaimuna li bi annani ati bi ilmihi al-ajnabi ila hiyu. Ilé wo lọ bọ́m̀bì pọ́ sàǹfààní pẹ̀lú Sheikh Adam? Ìlú wo lọ bọ́m̀bì pọ́ sàǹfààní pẹ̀lú Sheikh Adam? Bọ́ bá bọ́m̀bì ìjọba kéwù rẹ̀, o ò lè bọ́m̀bì lo sàkọ́fà rẹ̀, o ò lè bọ́m̀bì lo lílo ohun rẹ̀, o ò lè bọ́m̀bì lílo ẹ̀kọ́ kátìrà rẹ̀. Yálùmọ̀ yìí bó ṣe ya ìhànà tó ń bi kábúyàn, ó náà sọ ìtọ́rọ̀fà bí annahu istafada min al-ilmi alladhi taraka alfa warahi al-allamata al-Ilori. Òun gán gbà wípé òun jàǹfààní bíi Sheikh Adam, òun kẹ́ mọ́ mẹ́ríkàsì. Ká ní ọ̀wá jàǹfààní mẹ́ríkàsì tọ́wá jẹ́ wípé èmi wá ní ọ̀tá wo ni kíní kan, ọmọ àlè wo ni, kí ni mo fi jọ́ ọmọ àlè wo? Èyí tó ìṣẹ̀lẹ̀ lọ àwákálá bẹ̀rẹ̀ rẹ̀ kó tó di wípé bàbá wa respond. Kí ló tà ń ṣàbòsí? So ẹ mẹ́jà ṣàbòsí mọ̀ náà. Kí ni gbogbo àbòsí tà ń ṣe tó fi á di wípé mo á dọ̀tá lé, mo dọ̀tó òde, mo tọ̀ dá àlejò nítorí pé mo sáyìn Sheikh Adam? Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. So lẹ́yìn náà, bàbá Mufti Ògbómọ̀ṣọ́, wọ́n ń fẹnu tẹ́ḿbẹ́lú máàmù, wọ́n ń fẹnu tẹ́ḿbẹ́lú máàmù. Àárín máàmù àti bàbá ṣúgà lẹ́yẹkẹ́ wáyún sí tọ́lá ní àwọn mẹ́ṣẹ́jọ́ máa operate láàrin ara wọn. Nígbà táwà lógbọ́n ní Ìjẹ̀bú Òde, etí wá kún tàlá tí àzánuna bilkathiri min al-kalami an shiddati al-alaqati allati takunu hatta al-ana bayna al-wakil al-muslimin wa bayna imami Ògbómọ̀ṣọ́, wa hatta aglabiyata abunai Ògbómọ̀ṣọ́ yataimunahu bi annahu alladhi yaqumu khalfa wara'ihi bi sabat al-uta wa yusa'idu ala an yashtuma malika biladikum. Tí ó gbọ́ wọ́n ń bu ẹnu àtẹ́lù bàbá ṣúgà wípé àwọn ni wọ́n ran ìmáàmù Ògbómọ̀ṣọ́ láti lè máa bú ọba àlú àwọn. Etí wá kùnà ó, wọ́n sì débẹ̀, gbogbo aná lájọ rí járatan báwọn ará anú lẹ́yìn lára ṣe fẹ́ máa fẹnu àbùkù kan bàbá náà ní bàbá tọ́lọ́wọ̀n ọ̀kan lábùkù. Nígbà tá tó dénú ààfin ìmáàmù ọ̀dọ̀ bàbá Gandhi, ọba Gandhi mufti, torí gbogbo tẹ́ ń sọ wípé àwọn bẹnu àtẹ́lù kíní àìsù yóò tábàrò rásà Aliyu tọ́wù bí alal-ard, ibi tí wọ́n pè lórí ṣe máa fi tẹ̀lẹ̀ ní ayé ọbọ̀ ọ̀tọ̀, ayé mọ́mù ọ̀tọ̀, àmọ́ ọba ló nílùú, ọba ló ṣe kíni, wọ́n bẹ̀ ń tó nílùú náà ní kínú rí ó lè rọ̀. Wọ́n yẹ̀yẹ́, wọ́n yẹ̀yẹ́, wọ́n yẹ̀yẹ́, wọ́n yẹ̀yẹ́ máàmù. Kí náà fẹ́ yẹ̀yẹ́ máàmù sí? Alimu yàmálù bìjí alá ayọ̀lẹ̀ ikọ̀lẹ̀ ìtìkọ́ra bẹ̀rẹ̀ ìríhì wọ́wọ́ alimu misluhu. So ṣe ṣe káàfọ́ fẹ́ káàfẹ́ gbé wọn yẹpẹrẹ ni. Nígbà débẹ̀, ìmáàmù ààfin, ìmáàmù Abibọ̀lá, tí ẹni kí wọ́n kí àwọn bàbá ń pé ẹ mà ṣe o, ọ̀tọ̀ ní tí màmú sọ. Àwọn gbogbo ẹ̀yin tẹ́ dìde tó bá pẹ́ yìí náà wá lórí wípé ẹ fẹ́ ṣàbòsí bí ó ṣe rí bí ó ṣe rí rè, kí bàbá wa Mufti Dohak àfisọ́wọ́lá wàrà á Wọ́n wá tó dìde wípé, ah, irú ẹ̀gbin wo lẹ fi ń lọ wáyìí? Èmi tí mo wá, bàbá wa mufti, al-mufti bàbá Abdulrazak Abdulaziz, bàbá wa ṣúgà, bàbá wa kí ó gbàgbọ́dọ̀, àìsí èèyàn yẹpẹrẹ o, àìsí ìṣẹ́ntẹ́bí ń pa. Àbùkù wọn ló tó yún? Ayò hiyanatin tasilu fi mustawa al-miqdari ila tilka al-ihana allati qamu bihi ilihakiya bihim lamma wasalu ila malik al-amir. Ìyẹpẹrẹ wo ló tó yún? Humiliation wo ló tó yún? Bẹ́ẹ̀ náà bá dé tẹ́lẹ̀ fẹ́ ṣàbòsí, yóò ṣe rí bí ó ṣe rí fún yín rè. Àwọn tí wọ́n ń fi ara gba àbòsí, àwọn yìí náà lẹ wá ń sọ wípé, ah, wọ́n ṣe tí ọ̀dà bẹ́ẹ̀ oníwàṣẹ ń wí lẹ́lẹ́yìn ń wí, kàmá yakú kánà yakúlù lẹ́dí fi alifil wàrà kàdá kánà yakúlù lẹ́dí fi alifil amami fi tilqa il amami wá fi jihati yamin wá fi jihati yasar. Oníwà ń wí, ẹlẹ́yìn ń wí, ọlọ́tún ń wí, olóṣì ń wí, àwọn rábítà àbòsí wọn lọ sí, àbòsí wọn lọ sí, àbòsí wọn lọ sí. Kí ló dé tẹ̀ tiẹ̀ fún ẹ láàyè kí wọ́n tiẹ̀ ṣe ná? Kẹwàá ò bóyá wọn fẹ́ ṣàbòsí ni àbí wọn ò ní ṣàbòsí. Ẹ já bẹ̀rù Ọlọ́run. Gbogbo ń tábà máa sọ, ya ayyuhal ladina amanu taqullaha wa qulu qawlan sadida. Gbogbo máa na haula ila àbá allati ba'asa bihim ulaika al-aba'u al-ajilla fi rabitati al-a'imma ila Ògbómọ̀ṣọ́ li ajli an-nadar bi a'yunihim fima sajara min al-isaba wal-ikhtilafat wa sina'at bayna afrad madinati tilka al-madina مع كثرة الإهانات التي تلقوها على حيد أولئك تلك الجهات المتعاركة. Bí ẹ ṣe ẹ lọ́dọ̀ máàmù ni wọn ò ti kàbùkù, ọ̀dọ̀ máàmù nìkan làwọn bàbá yìí ò ti kàbùkù. Wọ́n kàbùkù lọ́dọ̀ wọn, sì kàbùkù náà lọ́dọ̀ ọba, wọ́n kàbùkù lọ́dọ̀ àwọn ayélujára tí ń bínú. Àbùkù tí ọ̀dà ní ẹ fi kà wọ́n. Ẹ sọ yún ọ̀rọ̀ wọn ọ̀pọ́n kábí wọn ọ̀pọ́n wọn sọ́yẹ kẹ́yìn inú tó wá máa bá wọn kún yún àwọn ẹ wá ń yẹpẹrẹ máàmù. Àárín ṣúgà àti máàmù, bàbá ṣúgà àti máàmù nìyẹn wà. Akébáyá bí wọ́n ṣe ọgbọ́ àwọn ìbárat tí wọ́n fi ń ṣe díkìrì ismi fadilati, bóyá qad la yakunu radiyan bihi biha wa qad kana radiyan biha, zalika ma'rufun bil akri fima baynahu wa bayna walidina wakil al-muslimin. Àárín ara wọn ni yóò wà. Àmọ́kẹ́ tó wá mẹ́rin ní àwọn rábítà ní ẹ̀fẹ̀nú àtẹ́lù ìmáàmù wọn àà gbogbo ń tẹ́ ń ṣe àtàkì ní public assault ní gbogbo ń tẹ́ ń ṣe. And bí mukani wọ́n bí akim anil abala jìlá fi rọ́bìtà an yuqadukum wa an yarfa'u da'wakum ila al-mahakim. Wọ́n lè sú yín pẹ̀lú ń tàn ṣe, àmọ́ sí bàbá máa gbọ́mọ lọ ilé ẹjọ́ ni. Society tó wà registered under the law of the nation, tó jẹ́ pé òun náà làgbà gbogbo society tí ń bẹ nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé òun nìyá gbogbo ummahatul jam'iyyatul Islamiyya fi biladi Yorùbá, àwọn yìí náà wà ní gbogbo wọn bẹnu àtẹ́lù. Kí ṣe ẹ̀ṣẹ̀ ni pé èèyàn jáde, ó fẹ́ lọ wo ẹ̀gbọ́n, ó fẹ́ lọ wo crisis tí ń ṣẹlẹ̀? Ẹ ti sọ pé kọ́dí kọfásitò ilal istintaj, ẹ ti jump into conclusion yàrá wọ́n pátá wà láì planned work ní àwọn ìwọ̀n àwọn ẹlòmíì náà tí n bá wo level of understanding pé pẹ̀lú bí wọn náà ṣe kàwé tó tó sì kéwú, tó yẹ kí wọn náà sún máa bá ọ̀bọ jáwùrà ṣe jẹ́ àmàràn tí manú oyún inú ìgbẹ́ ni. Wàlbí mùkáni kan yà tálí wà lá náwó janin al-mawjud fi batn al-mar'at al-amil. Nígbà tí ṣe pé ẹ mọ déédéé tí ń bẹ́nu àwọn bàbá wọn tẹ wá ń bí ọwọ́ ìsànánú nàdákùn tuwajjihuna ilayhim asabi'akum lit-tuham wal-ittiham, ẹ wá náwó àbùkù sí wọn. Bàbá Mufti Ògbómọ̀ṣọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹ́ èyí tí mo fẹ́ fi kẹ́yìn rẹ̀ ni pé àárọ̀ bítọ̀ wọn ò dá sí tí ó kàn wọ́n o, wọn ò dá sí tí ó kàn wọ́n. Bóyá kẹ́ ẹ wádìí dáadáa, ẹ wádìí, kẹ́ ẹ béèrè lọ́wọ́ máàmù pé bó o ní, kẹ́ ẹ béèrè pé báwo ni àwọn bàbá wa wọ́n ṣe gbé ikọ̀ dìde. Wàláhì tàlẹ́ bàbá ìmáàmù mà sí, wọ́n mà sí pé rábìtà ń bọ̀. Mo tó fi ọba tó dá mi búra, wọ́n mà ẹgbẹ́ mo búra. So wọ́n ṣe kí ni wọ́n mọ̀ bàbá ìmáàmù mà sí tí wọ́n sì lè jiyàn pẹ̀lú àwọn àdínlá tó ń kọ́ tán. La tatruku lana alfa wala hiya ayya majalin lishakki wala liljadal.
Wọ́n mọ̀ sí. Sọtẹ́ bá ń parọ́ fún yín páwọn mọ̀ sí pé rábìtà ń bọ̀ tàbí ikọ̀ ọ wá ṣeéṣe wọ́n mọ̀ mọ́jọ́ tí wọ́n ń bọ̀ o, àmọ́ pé wọ́n mọ̀ pé rábìtà ń bọ̀, irọ́ pátápátá bu ni, torí wípé wọ́n mọ̀ dáadáa páwọn bàbá ń bọ̀. Ìfẹ́ sọ̀rọ̀ jù báyẹn lọ. Tí bàbá ìmáàmù ọba parọ́ fún yín, ìní wọ́n ń parọ́ o, tọ́lẹ́ lómi aláṣìgbọ́ ni o. Tí wọn ọba nà tán fún yín wípé àwọn mọ̀ wípé wọ́n ń bọ̀ lókù, àmọ́ wọ́n mọ̀ pé wọ́n ń bọ̀. So wọ́n mọ̀. So wọ́n dẹ̀ pé kábíyèsí, kábíyèsí ń bẹ̀ pé kábíyèsí, kábíyèsí yóò tètè dé. Ebi gbogbo ẹ̀ ni wọ́n sọ tí gbogbo wa wò. So ẹ wá ní kí màmú ó jáde kí wọ́n sọ wípé ṣúgà ò pe àwọn, torí bàbá ṣúgà ló wà lágbọ́nrin kí wọ́n pè wọ́n, tọ́lá náà wọ́n pe gbogbo àwọn yẹn. So gbogbo àwọn tẹ́ ń fi ń sọ̀rọ̀ yìí kò dáa kí mùdírù ṣe fún yín. Kí ni bàbá yẹn ṣe fún yín gan? Torí wípé ẹ pé kíní kan ní al-unwanu yadullu ala ma fi dahil risala, in tí ń bẹ nínú lẹ́tà, in tí ń bẹ ń tẹ̀ láàfin máa mọ tí ń bẹ ń bẹ. Torí tẹ́ bá pé in tí ń jẹ́ unwanu náà ni pé ma yadullu masaru ala ma fi dahili, in tí ń bẹ nínú yín ní tẹ́ ń gbé jáde ń jẹ́ àmà. Kí ló tí kan ẹ̀yin rábìtà ẹ lọ ṣàtúnṣe Agége náà. Wàmá sambo mudiru marikasi fi ukuki kulli wahidikum ajibu. Kí ni ẹ̀ṣẹ̀ bàbá yẹn gan tó fi jẹ́ wípé in tí ò nítumọ̀ tí ò yẹ kẹ́ ẹ sọ lẹ́ ń sọ sí bàbá yìí? Ó yẹ ká bira wa náà. So bàbá ìmáàmù, ó yẹ kí wọ́n open up fún yín pé àwọn mọ̀ pé rọ́bì tó ń bọ̀. Tí wọ́n bá láwọn ọmọ kí wọ́n jáde pé àwọn ọmọ pé rọ́bì tó ń bọ̀. Aláwọ̀ ilá an kana qad la ya'rifu bi tàrírí yawma alladhi kana fi ìtọ́tì àdúrà rọ́bì tó àyímá báàtì bil wafdi min kibali ila madinati Ògbómọ̀ṣọ́. Ó ṣe ṣe wọ́n mọ̀ ìjọ, ọwọ́ àṣeṣe wọ́n mọ̀ ìjọ tí wọ́n láwọn ń bọ̀, ṣùgbọ́n pé wọn ò mọ̀ pé ń bọ̀ Ògbómọ̀ṣọ́. Àà kadhibun ba'idun kullal bu'di ani sidik, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Wọ́n mà wọ́n ti kó tó di wípé a wà ní conference tí bàbá wa Ibà Abógundé tó wá bá tó tí wọ́n sọ ọ́ jáde pé wá bá ní dásọ́ Ògbómọ̀ṣọ́, wọ́n pè wọ́n ní wọ́n pa àwọn bàbá yìí pé kí wọ́n wá dá sí ẹ̀sìn fàbùkù kàn wọ́n. Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bẹ̀rù kẹ́yìn náà dàgbà, ẹ fàbùkù kàn bàbá wọn. Ewu lẹ́yìn ṣe ẹ̀ rí gbogbo ìgbésẹ̀ táwọn bàbá yìí ṣe láàrin ọjọ́ 2, ẹ̀yin ò rí ṣe. Qad yakunu sábàbù min wara'i ajmatikum lahum annakum lam takunu qadirina ala tahqiqi misla ma qad ka istata'u an yuhaqqiqu min an-najah fi asna'i hadhihi al-utawati qad kanu la yasaluna hatta al-ana yaqumuna biha فيما يتعلق بإرجاع المياه إلى مجاريها الصحية في بلاد Ògbómọ̀ṣọ́. Níjọ́ ẹ̀yìn tí ẹ gbogbo àwà à ń ṣe kiri, èwo lẹ rí yẹjú débi ebe ń gbọ́ gbogbo ẹ̀dùn ọkàn tí gbogbo wọn sọ, ìrìn dáadáa táwọn bàbá ìrìn, ẹja gbọ́ ti bí, ẹja gbọ́ ti bí, ẹja gbọ́ ti bí, ẹwà ẹwà á subhanallah mata ya bulu gọlboniyanu yàwó máa ń ta mẹ́ẹ̀mẹ́hu. Níjó lẹ fẹ́ jẹ́ kílé tá a mọ́ nílẹ̀ Yorùbá kó dókè, nígbà tó jẹ́ pé ìsákùn tàtàbù ní ìsákùn tàtàbù ní tó yẹ pé ìwọ lọ mọ ní ọ̀hún nígbà tó mọ ọmọ lóòótọ́ o, ṣùgbọ́n ọ̀ ń dààmú. Ẹ bá àwọn bàbá yẹn ṣe dààmú. Ibì kan ni wọ́n gbà délu náà, wọ́n lọ síbi coronation Fárúlò làmá ìbíládì Yorùbá, ibẹ̀ ni wọ́n gbà débẹ̀ ẹ́, ibẹ̀ ni wọ́n gbà débẹ̀ tí ẹlòmíì wọn ò ní lọ́kàpá wọn sọ gánjọ́ náà, wọ́n tó sọ ìdíjọ́ kejì, wọ́n tó bẹ̀rẹ̀ láti máa lọ kiri lẹ́yàgì lìsìmáyí ilà ṣàkáwà kulli jihatil mutaharika. Wọ́n wá ṣe yìí ìwọ̀n àdáná an ta'tarifu bi qimati hadha al-uruj wa hadhihi al-utawat al-jayyida allati tanummu fi hadhi zatiha bi annaha tantiju bi idhnillahi ta'ala ila najahin bahirin mutawakkil wa murtaqabi. Ẹ̀yìn wọn ẹ̀ ń bú wọn náà ni. Ẹ̀yin gbogbo àfáà wa ló gbó mà sọ, àtẹ̀yìn tínú ń bí, àtẹ̀yìn tẹ̀ sọpọ́ọ̀tì ìmáàmù ọmọ tásìkò kẹ́ ẹ sọ fáwọn tí wọ́n jágbọ̀rọ̀ dùn pé kí wọ́n fi yín lọ́rùn lẹ̀. Gbogbo ohun tí àwọn èèyàn ń sọnú ààfin, gbogbo alágbọ̀n náà wípé wọ́n ń bú ọba àlú yín min harijil bilad. Ẹ̀yin lẹ fà á, wà lẹ́yìn lẹ fà á, Tọ́rẹ́yìn lẹ fi àyè lẹ̀ pé kára àtọ́ ọba yín bú ọba yín. Tẹ́ bá pọ́n ọba yín lé, máa máa yà àdúsù bainakum wa ma kana wala yazata lana yajri min alfitan bayna almalik wa bayna imam al-akbar lil-madina law katamtum al-hamra bainakum wa ja'altuhu maksuran fima bainakum. Tó wà láàrin ẹ̀yin gbogbo yín, ará àtò ní bá yín dá sí. Ará àtà tí wá bá yín dá sí, àwọn bàbá ìwá wò pé ìrìn dáadáa wo làwọn fi lè rìn táwọn fi lè ṣe èyí tí wá mọ́kífì arrest of the situation. Wọ́n ti wá ń fẹ́ rí wípé nàtíjà fẹ́ jáde, wọ́n tó wá bẹ̀rẹ̀ sí máa ba ìjókòó jẹ́. Mata yabulugo liboniyanu níjó, mata yabulugo liboniyanu yàwó máa ń ta máa hu níjó nílé tá a mọ ilé káfẹnukò ńlẹ̀ yóò bó tó dé ààyè pípé. Ìsàkùn tàtàbù níhi wàgẹ́ èrú káyà dìímù. Ńgbà táwọn bàbá yìí ń gbìyànjú láti ṣe ìpẹ̀tùsáwọ̀ ilẹ̀ Ògbómọ̀ṣọ́, lẹ́yìn kẹ́sì ní irọ́ ní ń pa, ẹ má gbọ́ sí wọn lẹ́nu. Ẹ já bẹ̀rù Ọlọ́run. Gbogbo ń tà ń sọ tá a fi ń balẹ̀ jẹ́rìí, kí ló dé? Kí ló dé tá àti ẹ̀ fẹ́ kí ìlú òun sinmi, táwa náà sì ń sinmi ìlú kálukú wa? Nípínlẹ̀ Ọ̀ṣun bí wọ́n ń dá sí, nípínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́bẹ̀ náà wọ́n ń dá sí, Ògùn, Oǹdó, Àkúrẹ́, gbogbo ẹ̀ òun kálukú wa sọ yín dáwẹ́wà. Ẹ wá dẹni tí wọ́n fi ṣe tọ́píìkì lójoojúmọ́. Awalam yani lakum antumul jihatil mu'tabara wal jihatil mani allati taniha hazil qadiyya. Ẹ pàrọ̀ àtọ̀dọ̀fin yín náà. Ó tó gẹ́tọ́ yẹ kẹ́ ẹ mọ̀ wípé àwọn ará àta ní ń da ìntọ́pọ̀ jùlẹ̀. Umurun yadaku sufa'u minha wa yabki minha waqibiha labibu. Umurun, àwọn táwọn èèyàn fi ń ṣe awẹ́wà ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tẹ́ fi ń ṣe dájá, àwọn èèyàn wọ́n máa fi ṣe yẹ̀yẹ́ yìí, wọ́n wá sọ yín tó ń yẹ̀yẹ́ ayé, wọ́n fi yín sáwẹ́wà lọ́rọ̀ tẹ́ kẹ́ ẹ máa fi sunkún. Wàláhì làásìn ó yẹ kẹ́ ẹ máa fi sunkún ní Ògbómọ̀ṣọ́ ni o, pé ìlú yín láyé wá ń rí ẹ̀sìn yín ń ta. Ẹ̀yin lẹ́sìn fa àti igun kìíní àti igun kejì àti gbogbo ogun. Tẹ́ ẹ bá lẹ́yìn yanjú nǹkan yín, law arsaltum ila al-khariji alana risalatan amatan ila kulli al-jihat al-ajnabiyya tatadakhalu fi hadhihi al-qadiyya wa hiya ghayru mustahiqqatin lil-tadakhul fiha, annakum tatlubu ila kulli wahidatin minha al-qaffa عن المشاركة والمساهمة فيها. لا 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 تكفوا. Kí ló dé? La takufu. Tó bá yẹ pé ẹ sọ mọ́ pé a má bá wa dá sí mọ́, ẹ jẹ́ ká máa gbogbo Ọlọ́run sí ọ̀rọ̀ wa dé. Islam là bá wọn jà sí Islam wo gbogbo ala ní agradun janibiya, la ní by motives, gbogbo ala ní náà kọ́sìdùn janibi, gbogbo ala ní. Àmọ́ ó yẹ kí onílùú ọmọ wípé kò yẹ kó wọn jẹ́ lu òun ó tú, ó yẹ kó jẹ́ kí ìlú òun kó tú. Nítorí ìdí èyí, gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́, mo bẹ̀ yín ni, ẹ gbọ́, ẹ jẹ́ kí kíni, ẹ jẹ́ ká gbà láàfíà láàyè, ẹ jẹ́ gbà láàfíà láàyè. Ọlọ́run gan ọ tí igun kan bá ti sọ pé òun fa làáfíà, àwọn ará àtà yìí tí wọn bá bá yín dá sí mọ́, wà ń jẹ́nẹ́wó lè sílmì fajina ala wa tawakkal ala Allah. Bọ́bá jẹ́gun máa mú ní lólóòsì tán, àwọn àgbọn ayélára ẹjẹ́ àgbà kájọ tó ń tóbi nòbí. Tọ́ba jẹ́gun ayélára ló ṣe tán, àwọn tọ́ra ayélára ẹ̀ máa ń sì mí gbọ́, ayélára náà ní máa mú o. Èmi sọ máa lu yín kí n mọ̀ bọ́yẹ́ nìkan sọ máa lé àbọ́jọ́ máa lé o. Àmọ́ àwọn aggrieved ayélára tọ́ba yẹ pa wọn ni wọ́n sọ pé ọyẹ ẹ̀ bá ní parí ẹ̀, tí wọ́n bá fẹ́ ṣe àjánu ilẹ̀ sílímì ni wọn ò ní gbọ́. Ẹ bá wọn náà sọ pé wọ́n bá jẹ́yìn tẹ́ ń wíná dáadáa láti ta ẹni, àwọn ò ní da yín lóhùn, okòwò tiẹ̀ lẹ́lómi. Ọba sọ pé you people are eminent personalities, èèyàn gidi ni yín lọ́jà accommodate ní tàbí welcome mi. Àwọn ìlara náà sọ̀nà o, àwọn àgírídà ìlara ẹlòmíì bá dọ̀dọ̀ yín lónìí, òkú wọ́n lẹ̀ mọ́ náà, torí àmọ́ tó ti contribute sí ọ̀rọ̀ yìí. Fáyín jana ó lè sílímì wàyín jana ó lè sílímì, Ọlọ́run ní bí apá kan nú wọn tó bá ti wá sẹ́rí pé ẹja parí ẹ̀, Fàjínà làhá, ẹ̀yin tó jẹ́ kejì náà, ẹ̀yànjú ẹ láàrin ara yín, òye ayé lóye lè máa mú èsì ń tẹ̀yẹ wàlìjánà èsì náà wọ́n táwa kàlẹ́ àlẹ́lẹ́. Àwọn agbọ̀rọ̀ ní tí wọ́n sọ bí ẹ mọ́gbà ó, ìmáàmù mọ́gbà ó, ayélára mọ́gbà ó, ibi Ọlọ́run bá yanjú ẹ̀ sí ẹ kọ̀rọ̀ tọrọ Ọlọ́run ọba. Èèyàn kan ní ó jẹ máàmù kó sì máa jókòó orú ilé yín. Ó yẹ kẹ́yìn náà rí i pé ó kọ̀ ìdílé yín gan ti fẹ́ gba tí ọ̀yọ́ gbà. Àhántún alamfiradi anfusikum tasibuna ila usratin imamiyya fi madinati Ògbómọ̀ṣọ́. Sẹ́yìn nìkan ní fámìlì ìmáàmù tí ń jẹ máàmù nílùú Ògbómọ̀ṣọ́ ni tí wọ́n wá fi tí wọ́n sọ yín lẹ́nu. Èyí tí wọ́n fẹ́ sọ fún bàbá wa mufti ni wípé mufti Ògbómọ̀ṣọ́, attack ni gbogbo ń tẹ́ ṣe o, àtàwọn tí wọ́n attack ẹ wọ́n register bí wọ́n register bí wọ́n register. Tó bá jẹ́ pé àwọn bàbá ń gé èèyàn bí ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ sí wọ́n yẹ kí wọ́n ti pé gbogbo yín lẹ́jọ́ náà. Ẹ bá àti wọ́n wá nù mosque tí láwọn ń bẹ lẹ́yìn, àwọn máa pín ẹjọ́ kiri fún yẹn ni. Ẹ wá attack society musajjala tata kọ̀ọ̀nù dawla tó wà register lọ́ndà bí òfin. Ìwọ lọ́n tẹ́ra rẹ tó bá ní wọ́n wà register kọ̀ọ̀kan, tó bá fẹ́ mọ̀ bẹ́yà wà register tàbí wọ́n wà register lọ́jọ́ ìwọ̀n ọmọ. Kí ló dé táwa tiẹ̀ fẹ́ jẹ́ kí àlàáfíà kó ṣe kíni, kó tiẹ̀ wá lá kó ní kíní? Bàbá mufti Ògbómọ̀ṣọ́, kò yẹ kẹ́yìn náà sọ gbogbo ń tẹ́ ń sọ yìí. Ó yẹ kẹ́ ẹ wá bá láàfin ò sì dé ni. Ẹ̀wá ẹ̀sẹ̀ ẹ̀ ń ṣe ìsìrájú masalibi ukhruji ulaika alwafd alladhina ba'atha bihim al-aba'u al-ajla'u fi rabita al-a'imma min ajli al-dukhuli fi amaliyat al-ba'th bi'ayunihim fima shajara bainakum hunaka fi madinati Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin náà lẹ́ ń fáwọn ará àta, lẹ́ ń fún wọn láàyè kí wọ́n máa dá sọ̀rọ̀ yín. Ẹ̀yin ni ó ń kálukú ló sì ní walikulli madinati mashakilu wa dahiliya yohani mini àlùwà. Gbogbo olùkọ̀ ká ló ní. Ìwó anítíà, Èkó onítìẹ̀, Oǹdó onítìẹ̀, Àkúrẹ́ onítìẹ̀, Ọ̀yọ́ onítìẹ̀. Gbogbo olùkọ̀ kan ló ní internal crisis tí ń bá fínra nínú Islam yìí. Kódà títí ìlú tẹlòmíì ju tìlú yín lọ, àmọ́ àwọn afọwọ́bò títí wọn. Ẹjá bẹ̀rù Ọlọ́run, ẹjá bẹ̀rù Ọlọ́run. Mufti Ògbómọ̀ṣọ́, ẹjá bẹ̀rù Ọlọ́run. Kí làwọn bàbá yìí ṣe fún yín? Gbogbo ọ̀tẹ́ ń sọ ọ̀rọ̀ àrífín lọ́pọ̀lọpọ̀ yín máa sọ sáwọn bàbá wọn. Ẹni wọn ò pè yín, wọn ò pè ṣé ń lé yín ni. Ibi ẹ bá dé, ẹ má fẹ́ ṣe fárídù ìtìkọ́ níbi àkọ́ ìdìkù. Inú mi dúpẹ́ iná sọ pé àlàkídá má láyà ṣùkù fíyà mọ́tàkìdùhù. Gbogbo ẹni tí ń dá kì í dà inú ọkàn lọ́wọ́ ń kálukú ló ní òlé láyé kínú káńtù jìbìrà bẹ̀rẹ̀ kà láyé àtàbánà ìtìkọ́ọ̀dàkà àkọlù. Ó lè fọ́ọ̀sẹ̀ nìkan kó lo kíní tiẹ̀, ó lo tiẹ̀ tàbúkọ́ alá àkọ̀hídíkà wàtàtùkù àkàrí náà yàbùkú alá àkọ̀hídì. Ìwọ ọmọ ẹsẹ̀ tiẹ̀ àwọn náà àmẹ́yìn o bẹ́ẹ̀ débẹ̀ náà lọ́la níṣẹ́ lọ́mọ dàbẹ̀rú nìyà o. Má su, má tọ̀, má gbé, má wọ̀, má ṣe. Àkọ̀yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn bàbá yìí ò lé anybody o. Àmọ́ bẹ́ẹ̀ bá débẹ̀, ó bòrì àṣà náà rẹ̀ lọ́mọ bá wọn fa o. Èmi mo fẹ́ jẹgbá, èmi mo fẹ́ jàwó. Àwọn bàbá ń sì ti wà ń bẹ̀ tí wọ́n ti mọ bí wọ́n ṣe tò. Ẹ̀yin náà lọ tò, tẹ́ ẹ bá tò yọ kàn yín. Ìzàstọ́fù wàntazọrù tọ̀wílan lìínà wákìtì májì ìdàwóríkùn lẹ́ájìlì tàwálì simama tàwálì simami kìyàdà fitilka rọ́bìtọ̀ làjálà wúláwà lẹ́kùn ìdá ìdí yasiran salat. Àmọ́ gbogbo bí ẹ bá dé mọ́ àjò lórí àjò lórí ní dá gbogbo wàhálà ni. Lẹ́kànyìn lẹ́kànyìn abẹ̀yìn ni gbogbo ẹ̀yin bàbá wa nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo aljihatul mutaharika wal ashhashul mushtarikun fi hadhihi al-mashakil wa kullu man yahussuhu hadhihi al-mashakil min tariqatin aw ukhra an tariqatin aw ukhra. Gbogbo àtọ́rọ̀ yìí kàn, ẹjẹ́ ẹ má jẹ́ kíkiní yìí kọ́ bá yín ló kọjá lu Ògbómọ̀ṣọ́. Ẹ má jọ jẹ́ bẹ́ẹ̀. Ògbómọ̀ṣọ́ àyà Rahmanu arisel ilẹ̀ salamaka fàúrà ń zẹ̀rí hàn. Àdúrà mi náà ni pé Ògbómọ̀ṣọ́ àyà Rahmanu arisel ilẹ̀ salama minka bílífà orí zẹ̀rí hàn. Ọlọ́run, àlàáfíà Bá ní rán padà sílùú Ògbómọ̀ṣọ́. Wàárìjín almiya fiya ila majariha asọ ìyá kama kana aliya kanat aliya fil ayyam al-awali as-sabiqa al-madiya. Gbogbo bí eku ṣe ń kéku bí eku, bẹ́yẹ ṣe ń ké bí ẹyẹ níbẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run bá ní dá padà síbẹ̀. Ògbómọ̀ṣọ́ fárísìlíyà ìlàyìn sálámà min kàbílì fàorí sẹ̀rí ẹn. Ọlọ́run, àlàáfíà, ìgbọ́nà ẹni yé kíákíá, Ọlọ́run bá ní dá padà sílùú Ògbómọ̀ṣọ́. Tọ́rọ mi ò fẹ́ kílù wọ́ bàjẹ́, ń ṣe fẹ́ kílù Ògbómọ̀ṣọ́ bàjẹ́. Ògbómọ̀ṣọ́, bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Ọ tásìkò tó yẹ kẹ́ wo wípé ṣé bẹ́ẹ̀ ṣe máa lò lọ náà rí. Gbogbo ẹ̀yin bàbá wa lára, ó yẹ kó tásìkò kẹ́ mọ̀ wípé yajibu alaykum an tudafi'u an ismil jayyid, an al-ism al-jayyid alladhi khalafahu wa taraka alfa wara'i aba'ukum lakum. Hello. So gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́, àdúrà wa ni pé Ògbómọ̀ṣọ́ ilé ara bí arsil salamaka àbí salama minka bil fawri sarihan, salama minka bil fawri sarihan. Ọlọ́run bá ní dá àlàáfíà padà, ìgbọ́ra ẹni yé, ìsọ̀rọ̀ kọjọ yé wa, Ọlọ́run bá ní dá padà sílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo àwa tínú ń bí, Ọlọ́run kọ́rọ̀ wa nú. Ọlọ́run mọ̀ bí tí yín tó kéré sí tàwọn ìlú bòmí. Tọ́lọ́wọ́ bá ń sọ wípé wàtásímù bí abílílà jami'a wala tafarraqu. Gbogbo ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, ẹ dìrọ̀ mú kún Ọlọ́run. Tó bá yẹ pé Ìsìláàmù náà lájọ ń jà fún, ẹ má jà dájẹ́ ẹ̀sìn ńlẹ̀. Ògbómọ̀ṣọ́ ló ní Kírísítẹ́nì ní líìdì wọn. Tá a bá wá ń ṣe muhajamatul maliki, ẹlòmíì tá à ń sẹ àní àá sọpọ́ọ̀tì pásítọ̀, ó sì gọ̀ báyìí náà. Ẹnìkan ní ó jọba, ó lè jẹ́ mùsùlùmí, ó lè jẹ́ Kìrìsìtẹ́nì, àmọ́ ṣé kí wàá lọ́ọ́ máa ṣẹlẹ̀ lù wọn? Ògbómọ̀ṣọ́ ilé ara abẹ́ àrísẹ́l sálámà min kábílì fàórí sẹ̀ríhàn. Àláfíà, ìfẹnukò, Ọlọ́run àbíkẹ́ni Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ọbọ̀ Ògbómọ̀ṣọ́ tẹ̀rí tó jẹ́ ìlú wa, torí gbogbo bí ti mùsùlùmí bá ti wà, ìlú wa náà ni. Ilé ara biharisel alalifa orí sálámà ń bá lè wí fákẹ́ àti fẹ́nukò àtàláfíà, Ọlọ́run bá nìran sọ́dọ̀ wọn. Ọlọ́run ọba àlèkè ọlá ń ní kí n wí fún ẹ̀yin bàbá nílùú Ògbómọ̀ṣọ́ pé wọn àtàsímù bí abẹ́lẹ́lá ìjẹ̀mí awálẹ̀ àtàfàràkù wadhkuru ni'matallahi alaykum idh kuntum a'daa. Ìtìbárù máa ṣàyàkúnù lágbára Ọlọ́run yóò rí bẹ́ẹ̀ fún yín. Fa'alafa bayna qulubikum fasibatum bi ni'matihi ikhwanan wa kuntum ala shafa hufratin minan nari fa'anqadhakum minha kadhalika yubayyinu Allahu lakum ayatihi la'allakum tahtadun. Insha Allah ja'ala Allahu hadhihi al-aya takunu munasibatan lakum bi'tibariha ma sayakunu في القريب وفي القريب العاجل وفي المستقبل القريب. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Ẹ padà máa sọ pé alhamdulillah, alhamdulillah, alhamdulillah nílùú Ògbómọ̀ṣọ́, àṣà àtúpadà lérẹ̀. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin bàbá ní rọ́bítọ̀, Ọlọ́run dúró tì yín o. Lọ́dọ̀ tèmi, èmi ò fẹ́ káàárẹ̀ o. Ọlọ́run sì jẹ́ kẹ́ ẹ rí débì kan. Ẹ má gbọ́ yẹ ṣe sẹ́ni. Gbogbo àwọn tí ẹ bá fẹ́ kí nǹkan tó, wọ́n máa fẹnu da nǹkan rú ni. Strategy pé ẹgbẹ́ dàrú, strategy ni. Innama hum ittaba'u tilka istrategiya likay yufsidu alaykum amalakum as-salih al-mutamassila fi hadhihi al-khutuwat al-jayyida allati qad badat wa la tasaluna ta'tuha nawa wa tuja al-qiyam bil-islah fima bayna afradi madinati Ògbómọ̀ṣọ́ al-muta'assimin al-muta'afrikin al-mutaqatilin. So Ọlọ́run ọba àlìkẹ́ Ọlọ́run fún yín ṣe o. Ọlọ́run ẹgbọ́ gbogbo ẹnu tí wọ́n fi ìsáàtún kàlàmíyá, ìsáàtún kìtàbíyá, ìsáàtún tasọ̀rùfíyà, tí gbogbo wọn Àtẹni tó tọrọ sọ sí yín, àtẹni tí ò tọrọ sọ sí yín, tí ń sọ sí yín, ẹ gbà pé n tó wá ń bí ọ̀rọ̀ yín náà ní pọ́lọ́ ní yáyọ lẹ́dín àmọ́nù ìsibìrú. Ẹ ṣe sùúrù ẹ̀yin bàbá wa, wà sọ́ọ̀bìrú, ẹ máa nọra yín lómi sùúrù mu, wà rọ́bìtú, ẹ má fìgbà kan sọ pé rábìtò ò ní dá sí nǹkan tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, torí mi tó ń bẹ tó pọ̀ bẹ́ẹ̀ tẹ́ẹ̀tún bá ní dá sí tọ́lọ́hún sì fún yín ṣe. Wattaqullaha la'allakum tuflihun. Bẹ́ẹ̀ ṣe fi ìpayọ̀ Ọlọ́run kọ́ wa, tá a bá lọ yín, Ọlọ́run ọba ní ṣe fún yín, ẹ gbé dọ́dọ̀ Ọlọ́run, ẹ wà pẹ́ fún wa. Bàbá wa president general, bàbá wa aládìsẹ́wà, bàbá wa àgbà ní gbogbo ìlú Ìbàdàn, bàbá wa agbọ́tọ̀mọ kékeré, àti gbogbo ẹ̀yin vice president, vice president ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ìmáàmù gbogbo state kọ̀ọ̀kan, Ọlọ́run bá ní dúró tì yín. Àáfà gbogbo ayé lónìí, Maulana Mudirul Markaz, so afisawula wàrà ya Rabbana fami mudira limarkazi, àbí ya Rabbana fàfàsí mudira limarkazi, waj'alhu ya fil ayati tawilan, waj'alhu ya fil ayati. Ètò òfin kó ìrà mi náà nù, ọkọ̀ ìrà mi kú ni o, torí mi ò lè má yin Sheikh Adam, ìsìlẹ̀ ṣàdúrà fún wọn, ìsìlẹ̀ yin bàbá Mudiru Markaz, ìsìlẹ̀ yìn ṣàdúrà fún Sheikh bàbá Mudiru Markaz, torí wípé làásìtúmù àhàdà, èmi ebú yàn, wà láàṣù àjúmù àwàláhù àjímù ń yé sí àtàkì lákín sàábùkan alámàdíhìlẹ̀ alórí yìí, ṣùgbọ́n n ò ní yẹ, n ò ní gbòlẹ̀ tí ọmọ yìí Sheikh Adam tó bá jẹ́ yìí ò ní bí ọnú ọkà máa bá mi sọ̀tà wàhánà láàrífù wà láàṣírò bí muhadá àti kàdé. Èmi ò tiẹ̀ ní mọ̀ pọ̀ bá mi sọ̀tà, torí mi ò bú ọ. Ibi mo ti jẹ́, tí mo ti kéwú, táwọn àfáà mi ti kéwú, táwọn bàbá mi ti jẹ́ èèyàn, ibẹ̀ mò ń yìn ìsìríbò mi kì í ní òṣè ààyè. So mo dí ya Rabbana fáfásí mudira al-markazi, ọlọ́mọ ní sọ́ọ̀bà mudir al-markazi, wàjálìwò ya fil ayati tawila, wàjálìwò ya fil ayati tawila. Ọlọ́run, ẹ̀mí gígùn, àláfíà ara bá ń ṣe bàbá mudir al-markaz, àláfíà ìgbọ́ràn, ìríran, ìrìn, ìsọ̀rọ̀, ìgbádùn náà, ẹ̀mí ìgbádùn náà ara, Ọlọ́run bá ní ṣe fún wọn. Markaz Ta'lim al-Arabi al-Islami Agége, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Markaz Shabab al-Islami, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Markaz al-Islami al-Thaqafi, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. So Markaz Sahada, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo àwọn madaris al-Arabiyya fi biladi Ìwò aṣọ wọ́n fi biladi Yorùbá òmù àmà, Ọlọ́run má jẹ́ kankan bàjẹ́. Markazi òfòdì karuhi fi ayati wa mamati, markazi anta tabibi munkisi min jalati, markazi jita bil min kajibil mujizati, marka laysa li fil jali fadilu adaihi fi ayati, innamal jalu dalalum wasimamul mulikati, as'alu Allah ta'ala biha bidawati lirijali yadimuna ilma fi kulli aljihati,